Freedom Festival 2013, agbára Olúwa dé láti tú láti bọ́ gbogbo àjàgà ní orúkọ Jésù. Etí yìí mélòó, Èkó àtàgbègbè ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún tolúwa ti ń ṣiṣẹ́ ìyanu ojúkorojú tá a pe orúkọ rẹ̀ ní ọdún òmìnira Freedom Festival 2013. Tọdún yìí ti dé o. Tọdún tó kọjá lè rí ẹ ló ga, tọdún yìí á kà mọ́. Kìlógun tó ń yọ ọ́ lẹ́nu, àìrọ́mọbí, àìlákòjọ lẹ́nu iṣẹ́, ègún ìdílé nìkan tóhun tó rí mi. Gbogbo ẹ̀ ni ó dàfẹ́ ìtẹ́gùn fiṣọ́ nípasẹ̀ ìfòròyìn àwọn ẹni àmì Olúwa bíi Pastor Evangelist E.O. Ọ̀dẹ́jọbí, Pastor D.O. Ọláìyá, Bishop Olúwuyè Olówópọ̀rọ̀kú, Reverend Noah Adéọ̀sùn àti bàbá olùgbàlejò àgbà fúnra rẹ̀, Pastor Prophet Evangelist Moses Ayọ̀ Lágúnjú, bàbá ọ̀nà àbáyọ, ogun aṣẹ́. Freedom Festival 2013, àkọlé tọdún yìí, agbára ẹ̀jẹ̀, power of the blood. Ọ̀pọ̀ àwọn olórí ẹ̀mí ò ní gbẹ̀yìn. Lady Evangelist Bukola Akíndé Sanwó-Ẹlẹ́ Jésù, Lady Evangelist Ọpẹ́yẹmí Adéníyì, Ọpẹ́ Goodness, Lady Evangelist Fadimidun, Evangelist Ṣeun Olúyọmí, Ṣeun Ara. Wá wo ń tágbára ẹ̀jẹ̀ Jésù lè ṣẹnu ayé rẹ̀ ní Freedom Festival 2013 ní ṣe ṣe agbára ní gbani 35, 37 Ẹgbẹ́dá Akówọ́jọ Road, Bakery bus stop, Ẹgbẹ́dá nílùú Èkó, bẹ̀rẹ̀ láti 1st of December títí di 14th of December 2013. Ọ̀sẹ̀ 2 gbáko pẹ̀lú àdúrà dèpẹ̀nù láago 5 rọ̀lẹ́ lójoojúmọ́. Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kwara àtàgbègbè ẹ̀. Bójú bá ń rọ̀lẹ́ yẹn ń gbé mi. Wò ó mẹ́jẹ̀ ń sọ̀rọ̀ jù. Ìpàdé di 1st to 14th of December 2013. Hello. Wòlíì Mósè Ọlágúnjú ní kí n sọ fún ọ pé yé sákìrì mọ́, wá bá Jésù pàdé, gbàdúrà tó kí kágbára ẹ̀jẹ̀ ó sọ dòmìnira.
Elia mama santa yalama koria mama santa yalama ye. Zairia makoria ma santa yalama ye. Meli makoria mama sentegeli moye. Zairia makoria ma sengele ye. Lekeria mama santa yalama mali ma santa yalama ya. Zairia makoria ma santa yalama ye. Melia mama koria mama meli maka le yalama ye. Lekeria mama santa yalama ye. Zailia makoria ma santa yalama ye. Zailia makoria ma yelia ma santa yalama yelema ye. Zailia makaya lama ye. Zelia makaya ma yelia ma ye. Lekeria ma santa yalama ye. Malia ma santa yalama. Lekeria ma santa yalama ye. Zelia ma. Thank you, Jesus. How great thou art.
How great
Thank you, Jesus. How great thou art. Kí ìdákẹ́jẹ́ kó wà níbi gbogbo.
Let there be perfect tranquility everywhere.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Right now.
Nínú ayé àwọn ènìyàn márùn.
In the lives of five people,
Olúwa pààrọ̀ ẹ̀jẹ̀ wa, wọ́n ní àìsàn AIDS lára.
the Lord has changed their blood because they are HIV positive.
Olúwa ń torí pé àyìn òun.
The Lord says, because we praise Him, that incurable sickness
Àìsàn kò gbóògùn yẹn. Olúwa lóun ti pààrọ̀ nípa ẹ̀jẹ̀ òun báyìí.
is destroyed by His blood.
Mo fi orúkọ Olúwa bẹ̀, ó yá sàmì dáadáa.
Respond.
Àmì yẹn kéré, ṣe dáadáa.
Amen.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Olúwa láwọn 10 kan bẹ́ẹ̀ ń bì.
The Lord says there are 10 people here.
Àìsàn yẹn ti ń ṣe wọ́n, àwọn gan mọ̀.
In fact, they are victim of the sickness.
Ohun kan ti ta sọ́pọlọ wọn.
Now they are mentally derailed.
Ìgbà mi á dàbẹ̀ ni pé kó faṣọ ya.
At times they feel like naked themselves.
Ìgbà mi ọ̀rọ̀ wọn ò bá tayé mu.
At times they are not normal.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Right now, via the power of the blood,
Nípa agbára ẹ̀jẹ̀. A ti pààrọ̀ ẹ̀jẹ̀ náà, wọn ò ní ya wèrè mọ́.
the blood is changed. No more insanity.
Ẹ ò sàmì dáadáa o.
Hello, amen.
Mo wá gbóhùn náà wípé.
I heard the voice.
Jẹ́ kí wọ́n jó.
Let them dance and let them give thanks.
Kí wọ́n sì dúpẹ́. Mo ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ wípé.
The Spirit of God spoke to me.
Ẹ̀yin kan bẹ́ ń bì.
There are some people here.
Ogun ìdílé yìí sọ wípé.
Your family battle dictates that 7 days to the end of the year.
Tó bá ku ọjọ́ 7 tẹ́ fẹ́ parí ọdún. Ní wọ́n fẹ́ para wọn lẹ́kùn, kì í sẹ̀yìn o.
They want you to cry. They want your enemy to cry, not you.
Àwọn wọ̀nyí dẹ̀ ti ń lálàá yẹn.
And those people are having the dream.
Láì sílù.
Without beat, you first of all dance.
Ẹ kọ̀ jó. Ó kọrin.
You will sing.
Sẹ́mi pé ẹ̀mí àwọn wòlíì ń bẹ láàrin wa.
You know we have the spirit of the prophet here.
Ó jó.
You're going to dance as someone that will see the end of this year.
Gẹ́gẹ́ bí ẹni tó máa parí ọdún yìí. Lẹ́yìn ẹ̀, ó wà rúbọ ọpẹ́.
After that, then you make a sacrifice of thanksgiving.
Ẹ wá fi yòókù lẹ̀.
Then you leave the rest for God.
Láì sílù.
Without beat, within a minute, begin to dance and render songs of praise to God.
Láàrin ìṣẹ́jú kan. Ó yá, máa jó kó máa kọrin ọpẹ́ kí n máa gbọ́. Gbé ohùn sókè dáadáa o.
Sing it louder.
Èmi náà rèé Olúwa, sẹ́mi náà rèé Olúwa, èmi erùpẹ̀ lásán tá a ṣe lógo, erùpẹ̀ ilẹ̀ lásán tá a ṣe lóore o. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ, sẹ́mi náà rèé Olúwa. Máa jó.
Dance.
Aha. Wàá la ọdún yìí já.
You will see the end of this year.
Wàá la ọdún yìí já.
You will escape this year.
Amen.
Amen.
Ẹ kí hallelujah.
Shout hallelujah.
Mo fẹ́ kẹ́ wá bá mi yin Ọlọ́run ìpè wòlíì Ọlágúnjú lógo. Ẹ yin Olúwa lógo.
Glorify the Lord.
Jókòó.
Sit down.
Ẹ máa jókòó bí ọmọ ogun.
Sit down like warriors.
Wá aha, ọ̀ṣà, ok, ẹ ti pín gbọ́ rẹ̀ káàkiri. Very good.
Ó dára bẹ́ẹ̀.
Ah, ẹ ti get ẹ lónìí. Very good. Ẹ ṣe rí tí n bá ní kẹ́ ẹ mú ọrẹ ọpẹ́.
When you're asked to bring out the substance of thanksgiving,
Mọ́kàn mú tó wù ọ́.
don't just take what you like.
Ẹ gbọ́n tí mo fẹ́ sọ yìí.
Listen to me.
Bí Olúwa ṣe ń bẹ àti bí ẹ̀mí ẹ̀ ṣe wà.
As the Lord liveth and his spirit in existence,
Ní òpin ọdún yìí, nínú ìdílé mi àtẹ̀yìn
at the end of this year, in individual families, in the family of the prophet of God in this ministry, we will have no cause to lament.
àti ìdílé ìránṣẹ́ Ọlọ́run wòlíì Ọlọ́run nínú ìjọ yìí, ariwo ẹkún ò ní tanu lé wa. Wá ohun tó dá ní ọwọ́ rẹ.
Look for something tangible.
Ẹ má jẹ́ àyàn fún tá a fi ìran àyèlé lọ́wọ́.
God. Given a living vision.
Lópin ọdún yìí, ọ̀tá ò ní yọ ayọ̀ ṣẹ́gun lórí wa.
At the end of this year, the enemy shall not triumph over us.
Ẹ jọ̀wọ́, ẹ yára gbàdúrà ẹyọ kan yìí.
You will quickly offer this prayer.
Olúwa ní àwọn kan bẹ́ẹ̀ bí
The Lord says there are some people here
pé ogun ìdílé bàbá rẹ
that your paternal battle
wọ́n so irú pọ̀.
now joined locust beans together.
Wọ́n so irú irú irú.
Locust beans were joined.
Wọ́n so ó pọ̀ gan-an.
It was so many.
Olúwa ní wọ́n wá fi irú yẹn kọ orúkọ rẹ.
Okay, they had a pack of locust beans, and through the locust beans, your name was written.
Wọ́n so pọ̀ bí ọṣẹ
They made it like a soap in the coven of darkness.
nínú agbára òkùnkùn. Pé wọ́n lẹ̀ mọ́ orúkọ rẹ.
And it was attached to your name that wherever you go,
Pé ibikíbi tó o bá dé, kó o máa di ẹni ìkórìíra.
people show the fun of hating you.
Olúwa ní àwọn tọ́rọ̀ yìí kàn gan.
The Lord said the real victim of this message.
Ọdún 15 rèé.
Here's the 15th year.
Àwọn kan bẹ ní ọdún 10.
Some are still in their 10th year.
Àwọn kan bẹ nínú wọn.
There are some of them.
Nínú March ọdún ìníyàn kan kínní yẹn.
Now they came across this in the month of March this year.
Ẹ̀ẹ̀mẹ́ta lẹ́gbàdúrà yẹn.
You are going to take the prayer three times.
Màá wà lọ́nà Ọlọ́run kíákíá.
Then I'm going to the Word of God.
Bẹ́ẹ̀ ṣe gbàdúrà yẹn rèé o.
This is how you're going to pray.
Nísinsìnyí, fi agbára ẹ̀jẹ̀ rẹ
Right now, use the power of your blood
wẹ àmì kórìíra kúrò lára mi.
to erase the mark of hatred from me.
Wẹ òórùn kúrò lára mi.
Remove stink from my body.
Ó yá, dìde gbàdúrà.
Pray.
Aha. Fi agbára ẹ̀jẹ̀ rẹ
Use the power of your blood.
wẹ òórùn kúrò lára mi.
Cleanse off my body every stinks.
Malibo santaya labakori bo santaya. Jésù Olúwa wa.
Amen.
Ẹ dúró dáradára.
Stand firm.
Ẹ gbà nígbà kejì.
Pray the second time.
Ẹlòmíì ò mọ̀.
Some ignorant.
Òórùn tó ń rùn lára rẹ ló ń lé olóore lọ.
The odor generated by your body scare away your benefactors.
Òórùn tó ń rùn lára rẹ
The odor coming out of your body
ó mú kí ọkọ rẹ gan kórìíra ẹ.
bridge your husband from you completely.
Òórùn tó ń jáde lára ẹ
The odor coming out of your body, as you appear aloof,
tó o bá ti yọ ọlọ́ọ̀kan báyìí, ọ̀rọ̀ rẹ dẹ̀ sú olóore rẹ.
your benefactor is tired of you.
Ẹ ké.
Shout aloud.
Olúwa o, jọ̀wọ́ agbára ẹ̀jẹ̀ sínú ayé mi báyìí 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 kó pa àmì kórìíra rẹ.
Oh Lord, release the power of the blood into my life right now. Let it cancel every marks of hatred.
Ó yá, àdúrà.
Pray.
Ah, ẹ̀jẹ̀ Jésù, agbára ẹ̀jẹ̀ rẹ o, jọ̀wọ́ ẹ̀, jọ̀wọ́ ẹ̀ sórí mi, sínú ayé mi o. Kó pa àmì kórìíra rẹ. Malibo santaili makori bo santaili bo. Ah, Jésù Olúwa wa. Ó kù ìgbà kẹta.
The third time, a woman.
Arábìnrin kan. Ẹ̀yin kan gbóhùn mi.
There are some under the sound of my voice.
Má pretend.
Stop that pretense.
O lè jẹ́ arẹwà.
You may be pretty.
Tí àmì òórùn ayé bá ń bẹ lára ẹ,
If you are carrying the terrestrial odor,
wọ́n á máa gbé ẹ lẹ́bi obìnrin ni, kò sẹ́ni tó máa fi ọ sílé.
you will always have several disappointments. Nobody will marry you as a wife.
Òórùn dúdùn kan nípa agbára ẹ̀jẹ̀ tó bá wá sára rẹ lónìí, gbogbo wọn tí wọ́n ti kọ̀ ẹ́ sílẹ̀, wọ́n máa fà ọ́ mára padà.
A sweet fragrance via the blood of the Lamb, when it come over you today, those that dislike you before will embrace you.
Ọmọbìnrin yẹn bá mi sọ̀rọ̀ pé ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìgbéyàwó òun yẹ̀.
The lady spoke to me that our marriage failed several simultaneous times.
Orí náà bá ti dájọ́, ó ní ẹni yẹn bá ti súnmọ́ agbóòórùn yẹn á lóun ò ṣe mọ́.
She said once the man drew close to her and perceived the odor, the man will disengage himself from her.
Ẹ pariwo.
Shout aloud.
Tẹ́ ẹ bá ti pe orúkọ Jésù.
As you call the name of Jesus, the name of Jesus, the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ wá pé Ọlọ́run ìpè wòlíì Ọlágúnjú o.
You said the God of the calling of Prophet Olagunju, I ask for the power of the blood.
Mo béèrè fún agbára ẹ̀jẹ̀ kó la ayé mi kọjá.
Let it pass through my life and deliver me from the mark of hatred.
Kó sì gbà mí lọ́wọ́ àmì ìkórira. Ó yá, àdúrà.
Pray.
One ní o, two ní orúkọ Jésù. Ọlọ́run ìpè wòlíì Ọlágúnjú o, jọ̀wọ́ agbára ẹ̀jẹ̀, agbára ẹ̀jẹ̀ wá la ayé mi kọjá, wá la àgọ́ ara mi kọjá, wá mú àmì ìkórìíra kúrò. Ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ sú olóore mi mọ́, aláàánú mi ò gbọ́dọ̀ sá fún mi. In the mighty name of Jesus. Thank you, Jesus. Lekeri mosantayalaba. Jésù Olúwa wa.
Amen.
Olúwa fẹ́ ṣẹ́gun fún àwọn yẹn báyìí.
The Lord want to conquer for such people now.
Di ojú ẹ o.
Close your eyes.
Ibikíbi tó wà, wọ́n máa ń sọ fún ọ pé
Wherever you are, you are once being told
òórùn jáde lára ẹ.
that the odor coming out of you is not good.
Ìwọ wọ́n máa ń sọ fún ọ bẹ́ẹ̀.
In fact, you are being told and you heard it.
Ìwọ gan máa ń gbọ́. Òun máa ń gbọ́ òórùn yẹn.
You do perceive that odor.
Ibikíbi tí irú èèyàn bá wà,
Wherever you are,
tá a máa ti ń kọrin, ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ yẹn, kẹ yára wá síwájú o.
as we sing that song mentioned, quickly come forward.
Kí n gbàdúrà fún yín kíákíá.
Daddy want to pray for you quickly.
Akọrin, ẹ kọrin yẹn kárakára.
Choir, you will sing the song fervently.
Ẹ yára jáde wá síta.
Quickly come forward.
Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ.
Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Kó wá tú mi sílẹ̀.
Àwọ̀dà, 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 àwọ̀dà.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Kó wá tú mi sílẹ̀.
Dìde, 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 dìde.
Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Kó wá tú mi sílẹ̀.
Ọ̀ṣà.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ má kúnlẹ̀.
Kó wá tú mi sílẹ̀.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì.
Ẹ dìde, ẹ dìde.
Kó wá tú mi sílẹ̀.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Mi sílẹ̀.
Ó wá tú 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 mi sílẹ̀.
Ẹ dáhùn ẹ̀kọ́ rí o.
Ó wá tú mi sílẹ̀.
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 Amen.
Ó wá tú mi sílẹ̀.
Amen.
Amen.
Ẹ gbé ọwọ́ ọ̀tún sórí yín.
Your right hand on your head.
Lónìí, Ọlọ́run ìpè wòlíì Ọlágúnjú
Tonight, the God of Prophet Olagunju that established this vision
tó gbé ìran yìí kalẹ̀ tó sì tú àṣírí ogun ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí nípa agbára ẹ̀jẹ̀ àmì ìkórira tí òjì ọ̀rọ̀ kan fẹ́ tí òjì orílẹ̀ gbé tí òjì orí aláàánú ní orúkọ Jésù ó parẹ́ lára rẹ̀.
and that revealed the secret of your problem right now through the power of the blood, the mark of hatred that objects your marital success, that makes you homeless, that has scared away your benefactors. In the name of Jesus, is cancelled from your body.
Lórúkọ Jésù ó parẹ́ lára rẹ̀.
He is cancelled from your life.
Lórúkọ Jésù ó parẹ́ lára rẹ̀.
He is cancelled from your body.
Gba òórùn dúdùn nípa agbára ẹ̀jẹ̀, gba òórùn dúdùn.
Receive sweet fragrance. Hear the power of the blood.
Kó tó tó aago 12 lọ́la.
Before 12 noon tomorrow, many of you at the altar,
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tẹ́ wà ń bí yìí. Aláàánú rẹ tó ti sá fún ó máa pè ọ́ padà.
your lost benefactor shall call you back.
Ibi tá a ti kọ̀ ẹ́ sílẹ̀,
Where you are one forsaken, you shall be embraced.
a ó fi ọ́ padà mẹ́. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àtẹ̀tẹ̀ wà ń bí ẹ lajú.
Open your eyes.
Àtẹ̀tẹ̀ wà wájú.
Those of you at the altar and everybody, do like this.
Àti gbogbo ènìyàn. Ẹ ṣe báyìí. Ó yá. Ogun ayé mi máa wọlẹ̀, máa wọlẹ̀.
My battle sink.
Wọlẹ̀, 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 Ó yá, ẹ máa ṣe lọ sáàyè yín, ẹ máa ṣe lọ sáàyè yín.
Sink, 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 sink. Do that to your seat.
Ẹ máa ṣe lọ sáàyè yín. Wọlẹ̀, wọlẹ̀, wọlẹ̀. Ṣé tá a ní o ṣe o má ru ogun ológun Wọlẹ̀, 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 wọlẹ̀.
Do what you asked to do. Don't carry another man's battle.
Ogun ayé mi máa wọlẹ̀, máa wọlẹ̀.
Let my battle sink.
Múra, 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 múra.
Be more violent. Be more violent.
Tẹ̀mọ́lẹ̀, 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 tẹ̀mọ́lẹ̀.
March on it. March on it.
Amen.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah. Mo fẹ́ pe iṣẹ́ fún yín.
I want to give you a command.
Tí n bá ti ní jókòó,
When I say sit down,
ó ní mo jókòó lé ogun ìdílé mọ́lẹ̀.
you say I sit upon my family battle.
Tí n bá ti ní dìde, ó ní mo dìde mogun ìdílé lọ́wọ́.
When I say stand up, you say I'm free from my family battle.
Má ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ o.
Don't be sluggish. Oh.
O sì gbọ́dọ̀ jókòó lé ọmọ mọ́lẹ̀.
And you must not sit on your child.
Ó yá, jókòó lórúkọ Jésù.
Sit down in the name of Jesus.
Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ dúró yẹn, àyè wà ní àwọn ibi, àyè wà ní gálárì lókè. Tẹ́ lè rí ibi jókòó.
The children of God standing, please, we have some spaces here.
Tí n bá ti ní dìde, ó ní mo dìde lé mogun ìdílé lọ́wọ́.
When I say stand up, you say I'm free from my family battle.
Ẹ̀mí àwọn wòlíì tó yanjú ìṣòro ń bẹ ń bì lálẹ́ yìí.
The spirit of the prophet that is able to solve every problem is here tonight.
Ó yá, dìde lórúkọ Jésù.
Stand up.
Bó o ṣe ń dìde tó ń jókòó yẹn,
As you are standing and sitting, you are free.
ọbọ nìyẹn. Eléyìí.
This very one.
Tí n bá ti ní jókòó, ó ní mo jókòó lé ogun gbèsè, ogun òṣì, mo jókòó lé mọ́lẹ̀.
When I say sit down, say I sit upon indebtedness and sorrow.
Lórúkọ Jésù, yá, jókòó. Àga yẹn ò gbọ́dọ̀ kán o.
The chairs must not break.
Torí mo lẹ́nìkan tó jókòó tó wá ń rin mọ́ báyìí.
I see someone sitting comfortably.
Kìí ṣàga yẹn ló ṣẹ̀ o. Ó yẹ pàtẹ́wọ́ fún Jésù.
A round of applause for Jesus.
Àtẹ́wọ́ yẹn kéré o.
That clapping ovation is too small.
Ó kéré gan-an.
Too minute.
Bó o bá ṣe lè pa sí,
The more you can clap,
bẹ́ẹ̀ ni ogun ayé ó ṣe rá dànù.
determines how your battle will vanish.
In the mighty name of Jesus.
Lórúkọ ńlá Jésù.
Amen.
Amen.
Fún ìgbé ayé wòlíì Ọlọ́run alààyè
For the life of the prophet of the living God
tí wọ́n pa májẹ̀mú Ọlọ́run mọ́,
who keeps and preserves God's covenant,
tọ́lọ́run dẹ̀ fún ọ ní oore ọ̀fẹ́ ìrẹ̀lẹ̀
whom God has bestowed the grace of humility to, and a fantastic grace in the Bible, And that is love.
àti ẹ̀bùn tó ga jù nínú Bíbélì tí í ṣe ìfẹ́. Àwọn àti màmá.
Together with Mama.
Ẹ jọ̀ọ́, ẹ dìde bá mi pàṣẹ láfúyẹ́ fún ìgbé ayé wọn.
Stand up and celebrate them.
Màmá kò ní rẹ̀ yìí. Bàbá, God bless you, sir. Ẹ pàtẹ́wọ́ yẹn dáradára.
A round of applause.
Bàbá wòlíì, ẹ máa lọ sókè sí o.
Prophet, you are going higher.
Ẹ jókòó lórúkọ Jésù. Thank you.
Sit down in Jesus' name. Ẹ ṣé.
Ojoojúmọ́ la gbọ́dọ̀ mọ rírì Ọlọ́run ní ayé wọn.
Every day we must acknowledge God in his life.
Ah, gbogbo mo máa ń wá sẹ́kọ̀ọ́, ṣùgbọ́n àwọn ló jẹ́ kí n mà àdúgbò yìí.
I used to come to Lagos, but he made me to know this vicinity.
Amen.
Amen.
Lábẹ́ ìfẹ́ Calvary.
Under the Calvary love,
Mo rí ẹ̀bùn yẹn nínú ayé wọn, wọ́n ní ẹ̀bùn ìfẹ́ púpọ̀.
I discovered that gift in his life. It's so loving.
Mo ní kókó ọ̀rọ̀ mẹ́ta fún wa brief.
I have 3 points for you briefly.
Kó tó tún àkókò tí wòlíì Ọlọ́run tó wá sọ àsọtẹ́lẹ̀ sínú ayé wa.
Before the time comes for the prophet of God to prophesy into our lives,
À ń ṣiṣẹ́ lórí agbára ẹ̀jẹ̀.
we are ministering on the power of the blood.
Ó jẹ́ àkọlé tí Ọlọ́run fún ìránṣẹ́ pé kí gbogbo àwọn tó bá wá ká máa sọ̀rọ̀ lé lórí.
It's a theme given to his servant that all the guest revivalists should minister on.
Ẹ̀mí má jẹ́ kí n mọ̀ wípé
The Holy Spirit makes me to understand
bí a ṣe ń bá ìpàdé yìí lọ,
as this program is going on,
ẹ̀jẹ̀, ẹ̀bi àwọn ènìyàn ó ń bọ́ lórí wòlíì Ọlọ́run.
the blood, the guiltiness of the people is being taken off the neck of the man of God.
Why?
Kí ló dé?
Torí ibi tí Jésù wà gan ní inú ẹ̀jẹ̀ rẹ̀.
Because the picture of Jesus lies in his blood.
Tí ibikíbi tí a bá ti ń gbọ́ ọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù,
Wherever you hear the message about the power of the blood of Jesus,
ìrere tó gbé ọ̀run ró nìyẹn.
that is the gospel that sustained the kingdom of God.
Ọlọ́run béèrè pé ta ni yóò lọ?
God asked that who shall go?
Kìí ṣe pé ó lọ kọ́ lọ máa yé.
Not that they should go and spectate or survey the earth.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ni wọ́n wá, wọ́n kàn wá máa yé, wọ́n kàn kiri bíi Samsoni, wọ́n kàn milẹ̀ kiri, ṣùgbọ́n wọn ò lè ṣe iṣẹ́ yẹn.
Many prophets came on board. They only came to the earth to survey the earth, but they could not did the work.
Bíi Samsoni, oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Just like Samson. Etc.
Ṣùgbọ́n Bíbélì wípé ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ó dìde, rán mi, màá lọ.
But the Bible says, the Lamb of God arose, sent me, I will go.
Kí ló dé wá ṣe?
And what happened?
Ó wá ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀.
He came to shed his blood.
Ẹ ṣe báyìí sí Jésù Olùgbàlà.
Wave your hands to Jesus our Savior.
Ooo, ẹ juwọ́ sí dáradára.
Wave your hands to him very well.
Tí a bá ní ìjọ yóò ní ọ̀rọ̀ ìrere,
When they say this church is void of a sound message, tell them they are bloody liars.
ẹ sọ fún wọn pé irọ́ ni wọ́n pa. Kìí ṣe nítorí owó nìkan ni a ṣe wá síbí yìí.
Our gathering here is not for money's sake.
Ibikíbi tẹ́ ẹ ti ń gbóhùn mi ní gbogbo àgbáyé,
Wherever you are hearing my voice in the whole diaspora,
láì sí ìtàjẹ̀ sílẹ̀,
without the shedding of blood, the Bible says
Bíbélì wípé kò ní sí ìmúkúrò kí ni o ẹ̀ṣẹ̀.
there will not be remission of sin.
Kò sí ìrere mi jù báyẹn lọ.
There's no other gospel more than that.
Bàbá alọ́nà ọ̀rọ̀ rẹ̀ máa bá wa lọ.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Mo fẹ́ pín ọ̀rọ̀ bíi kókó mẹ́ta fún wa lálẹ́ yìí.
Now I want to share with you 3 points tonight.
Torí ojoojúmọ́ ojoojúmọ́ ni Olúwa yóò máa fún wa ní ọ̀tọ̀ọ̀tún ọ̀rọ̀.
Because on daily basis, the Lord will give us good messages.
Tá a bá sọ nípa agbára ẹ̀jẹ̀ Jésù,
Why defining the power of the blood of Jesus?
bí a bá sọ nípa agbára ẹ̀jẹ̀,
Why talking about the power of the blood?
lánàá mo bá wa sọ̀rọ̀ wípé
Yesterday night I spoke to you
agbára ẹ̀jẹ̀ Jésù
the power of the blood of Jesus
kò lè fi agbára rẹ̀ hàn
we cannot showcase its power
nínú ayé ẹnikẹ́ni tí ò bá mọ rírì rẹ̀,
in the life of whoever that fails to appreciate it and that never believes it.
tí ó sì gbàgbọ́. Agbára ẹ̀jẹ̀ Jésù kò lè farahàn nínú ayé tí ò gbàgbọ́, tí ò mọ rírì ẹ̀.
The power of the blood of Jesus cannot manifest in the life of someone who does not believe nor acknowledge it.
Mo dẹ̀ parí ẹ̀ sórí wípé
And I concluded on this fact that the power of the blood of Jesus,
agbára ẹ̀jẹ̀ Jésù, báwo la ti lè máa mú lójoojúmọ́,
how can we sip from it every day?
nígbàkúgbà tó bá ti rántí pé nítorí ẹ̀ṣẹ̀ ni Jésù fi ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀,
At all times that you remember that Jesus shed his blood for your sake and you abstain from sin, the blood is active in your life.
tó bá ti ń sáfẹ́sẹ̀, ẹ̀jẹ̀ yẹn ń ṣiṣẹ́ nú ayé rẹ̀ nìyẹn. Adẹ̀dùpẹ́ Ọlọ́run lánàá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá fún ìrònúpìwàdà.
And we bless God yesterday night. A lot of people came to genuine repentance.
Kókó àkọ́kọ́, báwo ni a ṣe lè máa lo ẹ̀jẹ̀ Jésù?
The first point, how can we maximize the blood of Jesus?
Àwọn nǹkan wo la lè máa lò lé lórí?
Now, what are the things to use it for?
Àwọn nǹkan wo la lè máa lò lé lórí?
What are the things it's meant for?
Torí ìgbà gbogbo ní ẹ̀jẹ̀ yẹn ó gbọ́dọ̀ máa sàn.
Because the blood must flow at all times.
Kì í ṣe ẹ̀kan náà, ó gbọ́dọ̀ máa sàn nígbà gbogbo.
The blood must not just flow for once, but at all times.
Number one, gbogbo ìrìn tèmi àtẹ̀yìn bá rìn láti àárọ̀
Àkọ́kọ́, every of our adventures From the dawn of the day, at the dusk before you sleep, I urge you by the name of the Lord, exercise the blood of Jesus.
Lálẹ́ kó o tó sùn. Mo fi orúkọ Olúwa bẹ̀ ọ́. Lo ẹ̀jẹ̀ Jésù. Lọ́nà wo?
In what way?
Dáfídì wípé, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kùgbù.
David said, Lord, save me from presumptuous sins.
Nígbà míì, bó o bá kó o tó sùn lálẹ́,
At times, before going to bed at night,
gbé àwòrán ìrìn àjò rẹ láti àárọ̀ kó gbé yẹ̀wò.
trying to figure out the picture of your movement from morning.
Jóòbù wípé, ó ní àmọ́ lè sọ bóyá àwọn ọmọ mi ti ṣẹ̀.
Job said, we cannot tell. Perhaps my children have sinned.
Ó ní ìgbà lọ́sọ̀ọ̀sẹ̀ tí Jóòbù máa ń rúbọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Job do offer sacrifice for forgiveness of sin every day.
A pa ẹran, a ta ẹ̀jẹ̀ sílẹ̀
If you slaughter cows and shed blood for the remission of sins of his children, perhaps they might have sinned.
fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ àwọn ọmọ ẹ̀. Pé bóyá wọ́n ti ṣẹ̀. Àwa náà nílò ẹ̀ lójoojúmọ́.
We also need that every day.
Tó pé ẹ̀yìn kan bẹ́ẹ̀ ń bì.
Because there are some people here.
Kò sí bí ẹ̀ṣẹ̀ máa ṣe yín.
There's no how you behave.
Ibi tẹ́ǹtì máa ń ṣẹ̀.
Where you sinned is in your word.
Òní nínú ọ̀rọ̀. O gbọ́dọ̀ òní nínú ọ̀rọ̀.
Sinned is in your word.
O gbọ́dọ̀ gbé sùn láì pe ẹ̀jẹ̀ Jésù pé kó ṣàánú ẹ̀, kó pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́.
You must not go to bed except you ask for the blood of Jesus to cancel your sins.
Torí ẹsẹ̀ Bíbélì kan wípé, bí ẹnikẹ́ni nínú wa bá sọ pé a ò dẹ́ṣẹ̀,
A scripture reference says, if any of us claim to be innocent or saint, that we are liars and no truth is in us.
pé irọ́ la pa, pé òtítọ́ kan kò sí nínú wa. Ẹ jẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe dúró yìí, ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́yìn ìgbà tá a ṣe ìrìbọmi tán,
Do you know as you are? Most of us after our baptism,
ohun tá a ṣe ìrìbọmi lé lórí ni wípé a ò ní dẹ́ṣẹ̀ mọ́.
the reason for the baptism is to abstain from sin completely.
Pé mo ti bá Jésù kú
That I've died with Christ in the water.
nínú omi, bí ẹ ṣe gbé ọ jáde, pé ó yè pẹ̀lú ẹ̀ láé.
As you have been taken out, that you live with him forever.
Ṣùgbọ́n irọ́ ni o.
But it's a lie.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ìrìbọmi kò yẹ kó o máa ṣe nígbà gbogbo.
And you ought not to observe baptism several times.
Béèyàn bá wẹ̀ láàárọ̀,
Now, when you take your breath in the morning,
tó wẹ̀ láàárọ̀, tó wá jáde síta, nígbà tó padà délé, tó wá rí pé ẹsẹ̀ rẹ ó kú eruku,
when you take your breath in the morning and you go out, when you get back home and you discover that your feet are dusty, you don't need to take a bath again.
o nílò láti tún wẹ̀ mọ́. Ohun tó yẹ kó ṣe, kó ṣe kí ni o, kó sin ẹsẹ̀ rẹ nù báyìí.
What you're supposed to do is to rinse your feet.
Ohun tá a nílò ẹ̀jẹ̀ Jésù fún ká tó sùn nìyẹn.
And that is the reason why we need the blood of Jesus before going to bed.
Bóyá o ti fẹsẹ̀ kó eruku, bóyá o ti sì sọ, bóyá o ti wòwòkuwò, bóyá èṣù ti yá ẹ lò.
Perhaps you've contacted dust. Perhaps you've outspoken. Perhaps you beyond what you ought not to look at. Perhaps the devil has used you.
A ní alágbàwí kan.
We have a mediator every day.
Ojoojúmọ́ ló ń bẹ̀bẹ̀ fún wa báyìí.
He pleads on our behalf.
Ló ń bẹ̀bẹ̀ fún wa.
He pleads on our behalf.
Ìṣòro táwọn ọmọ Ọlọ́run ní wípé
The problem that children of God is having is that in presumptuous sins, there we go to bed.
nínú ẹ̀ṣẹ̀ kùgbù, bẹ́ẹ̀ la gbé sùn, bẹ́ẹ̀ la gbé jí, láìsí ìrònúpìwàdà, láìsí àtúnṣe.
There we wake up. Without repentance, without restitutions.
Èṣù àwa máa jàmára wọn, a máa jàmára wọn, a máa jàmára, a máa jàmára wọn, a máa jàmára wọn,
Then the devil will be having the compilations of our sins. We'll be having compilations of our sins.
títí ìwé ẹ̀ṣẹ̀ yẹn yóò wá fi kún bámú.
Till your record of sins will become full.
Ẹnikẹ́ni tó bá máa dọ́run, tó bá máa rí ìgbà tí Jésù bá farahàn láwọ̀sánmọ̀,
Whoever that will make heaven and be rapturable, you must be cleansed in the pool of the blood before you go to bed.
a gbọ́dọ̀ máa wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ yẹn kó o tó sùn. Gbogbo ìrìn rẹ pátá, kó o máa kà báyìí.
All your movements, always confess.
Má máa sọ wípé ẹ̀ṣẹ̀ tí mo mà tẹ̀ tí mi mọ̀, kó o máa gan,
Never you say the known and the unknown sin. Try to identify your crimes and confess.
kó o sì jẹ́wọ́, kó o pe ẹ̀jẹ̀ náà láti wẹ̀nù, kó o sì pinnu wípé mi ò ní padà débẹ̀ mọ́.
Plead the blood to cleanse it and determine never to go back into it.
Tó pé níwọ̀n ìgbà tá a wà nínú ẹran ara, Apostle Paul wípé, ó nígbà tó ń bá fẹ́ ṣe rere, ó ní ibi ló wá síwájú.
In as much we are still in the flesh, Apostle Paul says, anytime you want to do good, evil comes to his way.
Ó wá pariwo tó, ó ní ta ló máa gbà mí lọ́wọ́ ẹran ara ikú yìí?
Then he shouted, said, who will save me from this flesh of death?
Ọ̀tá tí èmi àtẹ̀yìn ní tó ń tì wá ṣubú, tó jẹ́ pé ẹ fi nínú ẹ̀jẹ̀ Jésù, gbogbo yẹn gbọ́n lé àgọ́ ara yín. Ó ní ara yìí, ara tẹ́ ní yìí,
Everybody place your hands on your body. The arch enemy that we all have is our flesh.
ọ̀tá Ọlọ́run ni.
It's an enemy of God.
Kì í fẹ́ ṣèfẹ́ Ọlọ́run.
It doesn't love to do God's will.
Kì í dẹ̀ ṣe ìgbà gbogbo.
And it's not always.
Lẹ́yìn tẹ́ ń gbóhùn mi yìí, lẹ́ ń wà nínú ẹ̀mí.
Those of you listening to me, that you're always in the spirit.
Ìgbà tẹ́lẹ̀ bá wà ní church, ìgbà yẹn ló wà nínú ẹ̀mí.
When some people are in the church, then they are in the spirit.
Tó bá ti jáde síta báyìí,
Once they step out,
ó tún di nǹkan míì.
they turn to something else.
Ẹ nílò ẹ̀jẹ̀ náà.
You need the blood.
Nínú ìwé Romans orí 6, Ẹsẹ̀ kẹsàn-án.
In the book of Romans, Chapter 6, verse 9.
Kí n mẹ́nu kúrò lórí kókó eléyìí.
Let me leave that point.
Yes.
Nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú, kò ní ikú mọ́, ikú kò ní ipá lórí rẹ̀ mọ́.
Nítorí àwa mọ̀ pé bí a ṣe jí Kristi dìde kúrò nínú òkú, Ikú kò nípa lórí rẹ̀ mọ́.
Nítorí ikú tí ó kú, ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan.
Ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan.
Nítorí wíwà tí ó wà láàyè, ó wà láàyè sí Ọlọ́run.
Wíwà tó wà láàyè, ó wà láàyè sí Ọlọ́run. Yes.
Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀,
Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa kara yín sí òkú sí ẹ̀ṣẹ̀,
ṣùgbọ́n bí alààyè sí Ọlọ́run nínú Kristi Jésù.
bí alààyè sí Ọlọ́run nínú Kristi Jésù.
Nítorí náà ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara kíkú yín,
Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó jọba lára kúkú ẹ̀ tó fi sùn. Yes.
tí ẹ ó fi máa gbọ́ ti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
Tẹ́ ẹ sì máa gbọ́ tìfẹ́kúfẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú, àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run.
Bí ohun èlò àìṣòdodo. Ẹ jọ̀wọ́ ara yín fún Ọlọ́run fún àlàyé bí kúrò nínú òkú. Ẹsẹ̀ 14.
Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò ní ipá lórí yín.
Ẹsẹ̀ mi.
Àmín.
Say amen.
Nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin, àmín, bí kò ṣe lábẹ́ oore ọ̀fẹ́.
Ìdí nìyẹn tó fi nílò ẹ̀jẹ̀ yẹn lójoojúmọ́.
And that is why you need the blood every day.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń yẹ ara rẹ̀ wò,
To as many that indulge in self-examination, the power of the blood of Jesus will be active in his life.
agbára ẹ̀jẹ̀ Jésù a máa ṣiṣẹ́ nínú ayé ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti máa ń kíyè sára
Whoever that take cautions, oh, hope I've not outspoken.
pé ah, ǹjẹ́ mi ti sì wí báyìí? Agbára ẹ̀jẹ̀ Jésù a máa ṣẹ́nu ayé ẹ̀.
The power of the blood of Jesus will be active in his life.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń sáfẹ́sẹ̀, agbára ẹ̀jẹ̀ Jésù ó máa ṣiṣẹ́ nínú ayé rẹ̀.
Whosoever that abstain from sin, the power of the blood of Jesus will be active in him.
Around 1977 mo fààyè mi fún Jésù.
I gave my life to Jesus around 1977.
Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa nígbà yẹn ni wípé tó o bá fọwọ́ kan obìnrin báyìí,
And the teachings we were taught then is that when you touch a woman like this, you must cry for it.
o gbọ́dọ̀ sunkún fún un. Wàá sunkún gan
You will cry profusely.
pé "Ah, mo ti ṣẹ̀."
Ah, I've sinned.
Ṣùgbọ́n lónìí, abẹ́rẹ́ báyìí, wọ́n ń wà mára wọn.
But today, look at it. They embrace themselves.
Wọ́n á gbéra wọn sókè nù ṣọ́ọ̀ṣì.
They will even carry themselves in the church.
Mo lọ prógámù kan.
I went for a program.
Wọ́n ní àwọn fẹ́ yin Ọlọ́run.
They said it is time to praise God.
Wọ́n ní gbé gbogbo ẹnikẹ́ni tó bá rí láyìíká rẹ̀.
Now, whoever you see around you should be lifted.
Àwọn ọmọ tí pé ara wọn ti wà lọ́nà bọ́kàn sí lọ, ah, ọ̀dọ́ ti ẹgbẹ́ mo ti ń wá láti yọ ẹ̀tẹ̀ ọkàn kẹ́ gbáà, praise God.
Ẹ̀yin Olúwa lógo.
Ìfẹnukonu mímọ́ ẹ̀fi pẹ̀lú ra yín lẹ́nu lórí pàkà pàmpámpámpámpámpámpámpám.
Give yourself holy kiss. Bam, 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 bam.
Wọ́n ti dàrú.
They've mopped it up.
Wọ́n ti dàrú.
Everything has been scattered.
Nígbà táwa gbàgbọ́, kò sẹ́ni tó gbọ́dọ̀ ṣe irú ẹ̀.
When we got saved, nobody must dare that.
Ẹ wo bí tí ẹnìkan bá bó bá bẹ́nìkan bá sọ wípé òun kí ẹ, ò dáhùn, tó o bá ti gbọ́, wàá sun ẹkún mọ́júmọ́ ni.
Look here. If someone says that he greets you and you fail to respond, once you heard so, you will cry all through the night.
Pé ooo God, nígbà wo ni mo gbọ́ tí sísá alágbájá ń kí mi tí mi ò dáhùn?
Oh. And when did I hear that greeting me?
Mo mọ̀ tí sísá alágbájá.
Oh, I've sinned.
Ó Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, dáríjì mi.
Lord, wash me by your blood.
Lónìí, tẹ́nìkan bá gbọ́ wípé wọ́n ní ẹnìkan kí ẹ, ń gbọ́ kí ló tó dá lóhùn, á ní ẹ mi ò dá náà nìyẹn.
Today, when someone heard that someone greets you, then why don't you answer him? Then, that is fine. I didn't answer.
Kódà mi ò tún ní dá lóhùn lọ́la.
In fact, I will not respond tomorrow.
Kò sí tẹ́nìkan ó ṣe.
And he can do but nothing.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn.
We are still together.
Kò sẹ́kún mọ́.
No more wailing.
Bẹ́ẹ̀nìkan bá gbọ́ wípé sista lágbájá, bro lágbájá, dadi sososo, a máa gbọ́ báyìí sí yín pé wọ́n lẹ ṣubú sínú àgbèrè, wọ́n lẹ ṣubú sínú panṣágà.
When someone heard that sister so so so, bro so so, daddy so so, we heard this about you, that you fall into fornication, you fall into adultery.
Tó gbọ́ báyìí, kàkà tí ó fi bú sẹ́kún pé
And he heard it. Instead for him to burst into tears,
ohun tẹ́ máa gbọ́ ni wípé kí á ní ayé ń serú ẹ̀ náà,
the next thing you will hear is that, what? It's not a big deal.
ayé ń serú ẹ̀
It's not a big deal.
níta, ayé ń serú ẹ̀ náà.
It's not a big deal.
Ìyá kan,
A woman,
ọmọ rẹ̀,
her son,
tí ẹni ẹ̀ bá ti wá wá,
at any time the person visits them, he said, escort him.
á ní kó sìn lọ. Á ní n tó bá fún ẹ má jẹ tán o, mo bọ̀.
Whatever he gives you, don't eat it alone.
Tó bá sìn lọ, tí bá ń bọ̀, ọmọ yẹn yóò ra ẹja.
No. If she escorts him While coming back, The lady will come with some fishes together with bread.
Ẹja Ghana àti búrẹ́dì. Wọ́n jọ wa máa jẹ.
Together they eat.
Àjọ ń gbé flat kan náà ni. Àwọn ń gbé flat, èmi ń gbé flat.
They are my neighbor. I occupy a flat, they occupy another flat.
Mo wá pè ya, mo ní màmá, ẹ̀ ń jẹja ẹja Ghana àti búrẹ́dì.
I called that woman, I said, "Woman, you are taking fishes. Taking fishes with loaves of bread.
Ọjọ́ tọmọ yín bá pa ẹ̀yin nìkan ẹ̀ lẹ́ dàjẹ́ o.
Any day your child brings a problem, you will solve it all alone."
Ọmọ yẹn ọmọ yẹn bá lóyún.
Then the lady conceived.
Nígbà tó bímọ, tó pé mo wà láti nípa àjọ ń gbé, ó ní kí wọ́n á bò ń sọmọ ló kọ.
When she put to bed, because they are my neighbors, she summoned me for the naming ceremony.
Mo ní mo sorry.
I said, "I'm very sorry.
Ẹ lọ pe pásítọ̀ bàbá ẹni tó fún lóyún.
Go and invite the pastor, the father
Nígbà tí wọ́n máa pọn ọmọ jáde,
of the child." When the lady was called out.
kò ní kò ní chọ́ọ̀chì kan.
Okay, when the young man was invited, he had no church.
Kò níbì kan tẹ̀ lè wá sí.
He had no place of location.
Why?
Kí ló dé?
Ìyá yẹn fúnra ẹ̀, ó pamper ọmọ ẹ̀.
That woman herself pampered her child.
Kò sí ẹkún.
There was nothing like weeping.
Bẹ́ẹ̀ bá ní sister kan tó ṣubú tó kọsẹ̀,
When you see a sister that stumble or fall,
tí ẹ bá ń bá a wí lónìí, pé sister, kí ló ṣe yìí?
and you are disciplining her, "Sister, what have you done?"
Ẹ mọ orin tó máa kọ fún yín.
You know what she will tell you.
Ó fọ́ká.
Ofoka.
Orí rẹ̀ fọ́ká síbẹ̀.
Orí rẹ̀ fọ́ká síbẹ̀.
Ó fọ́ká ooo.
Ó fọ́ká ooo.
Orí rẹ̀ fọ́ká.
Orí rẹ̀ fọ́ká.
Kò sí ẹkún mọ́.
No more weeping.
Ṣé orin tó yẹ kó kọ nìyẹn?
Is that the song she ought to sing?
Àwa kọrin fúnlẹ̀.
Then she will sing for you.
Ẹ fi òun sílẹ̀ kó o jayé orí òun.
Leave me and let me enjoy myself.
Gbé ọwọ́ ẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Mo gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní pàdé yìí.
I pray for as many of you present in this meeting.
Ẹ ní jẹ̀bi ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Ewu tó ń bẹ lórí ayé ni wípé
The danger upon the earth is that
gbogbo ẹnikẹ́ni tí ò bá mọ rírì agbára ẹ̀jẹ̀ Jésù,
whoever fails to acknowledge the power of the blood of Jesus, it says that days coming that those that crucified him, those that spat on him, those that doesn't value the power of the blood, they shall die bitterly.
ó ní ọjọ́ náà ń bọ̀. Gbogbo àwọn tó kàn wọ́n mọ́gi, àwọn tó ti sọ́ sí òun lára, àwọn tí ò mọ agbára ẹ̀jẹ̀ náà, wọ́n sun ẹkún kíkorò. Kẹ́ ẹ tó máa sùn lálẹ́, mo fi orúkọ Olúwa bẹ̀ yín.
Before going to bed at night, I urge in the name of the Lord, invoke the power of the blood.
Ẹ pe agbára ẹ̀jẹ̀ náà. Bóyá mo ti ṣìwí lónìí.
Perhaps I might have outspoken.
Bóyá mo ti fẹsẹ̀ kọ níbì kan.
Perhaps I might have stumbled somewhere.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Why?
Kí ló dé?
Áńgẹ́lì kan bẹ léjìká ẹ
There is an angel close to your shoulder,
tó ń kọ gbogbo òrìn rẹ pátá.
taking the records of all your movements.
Ṣùgbọ́n tó bá mọ rírì agbára ẹ̀jẹ̀ Jésù kó tó sùn,
But if you follow the power of the blood of Jesus before you sleep, and you settle your scores, and you determine never to go back into it,
tó ṣẹ́tù ara ẹ̀ dáadáa, tó ṣèpinnu kó o ní padà síbẹ̀ ẹjọ́ kejì, agbára yẹn, ẹ̀jẹ̀ yẹn ó máa ṣiṣẹ́.
the power of the blood will be active.
Tó pa kọ́ wípé ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tó wà nínú Kristi Jésù, àwọn tó kò rìn nípa tara bí kò ṣe nípa ti ẹ̀mí.
For it is written, there is no condemnation for those that are in Christ Jesus. Those that never walked according to the flesh, but in the spirit.
Ohun gbogbo la fi ẹ̀jẹ̀ wẹ̀nù mọ́.
For everything has been cleansed by the blood.
Ẹ máa sọ fún àwọn ọmọ yín kí wọ́n tó sùn lálẹ́, ẹni kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kó dẹ̀ pe ẹ̀jẹ̀ Jésù.
You tell your children before they go to bed, tell them to confess their sins and plead the blood of Jesus.
Ẹ máa lo ẹ̀jẹ̀ nígbà gbogbo.
Exercise the blood at all times.
Point number 2.
Kókó kejì.
Ohun tá a lè lo ẹ̀jẹ̀ Jésù fún.
Another thing we can use the blood of Jesus for.
Mo fi orúkọ Olúwa bẹ̀ yín.
I urge in the name of the Lord, immediately
Gbàrà tó o bá ti ń ra ilẹ̀ ilé,
that you procure a land for your building.
kó o tó máa kọ́ ilé rẹ,
Before you erect on it, plead the blood of Jesus on it.
pe agbára ẹ̀jẹ̀ síbẹ̀. O ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, kó o tó máa gùn ún, pe agbára ẹ̀jẹ̀ Jésù síbẹ̀.
You just bought a car. Before riding it, plead the power of the blood of Jesus.
O gba ilé tuntun,
You just got a new apartment.
kó o tó kó síbẹ̀, pe agbára ẹ̀jẹ̀ Jésù síbẹ̀.
Before you pack into it, plead the power of the blood of Jesus.
Ìrèdí ni wípé kò sí ilẹ̀,
The reason is that there is no land.
kò sí ilẹ̀ tó o máa rà tí ò ní béèrè fún ètùtù kan.
There is no land that you will procure that will not demand for a particular sacrifice.
Ìdí nìyẹn tó pé ẹlòmíì á kó sínú ilé,
And that is why some will occupy an apartment without making a sacrifice.
kò rúbọ, ó kàn ralẹ̀, ó kàn kó síbẹ̀.
They only procure land. They only pack into it.
Àwọn alálẹ̀ ẹbẹ̀ wọ́n á béèrè ẹbọ lọ́wọ́ ẹ̀.
The deities there will demand for a sacrifice from you.
Ẹlòmíì á kó sínú ilé mi báyìí, wọ́n á kọ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ pam, wọ́n á gbàyà lọ́wọ́ ẹ̀.
Some will occupy a house. They first of all claim their child. They will take away their wives.
Ẹlòmíì wọ́n á gba gbogbo iṣẹ́ lọ lọ́wọ́ ẹ̀.
Some, they may even retrench them.
Gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè.
Lift up your two hands.
Agbára tó bá lórí ilẹ̀ tó ń gbé,
The power you met on your territory,
tí a ń gba ẹbọ tó kọjá agbára rẹ lọ́wọ́ rẹ,
taking away sacrifice beyond your ability.
ẹ̀jẹ̀ Jésù yóò kọjá lọ síbẹ̀ lónìí.
The blood of Jesus will visit them tonight.
Mọ́kàn sàdédé kán lu nǹkan.
Don't just jump into things.
Jẹ́ kí agbára ẹ̀jẹ̀ kó ṣáájú kó dẹ̀ dùn bẹ̀ dáadáa.
Let the power of the blood precede and overwhelm the spot.
Hallelujah.
Amen.
Nínú ìwé Ẹ́sọ́dù orí 12, ẹ wo májẹ̀mú Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì
In the book of Exodus, chapter 12, look at God's covenant for the children of Israel
lórí ọ̀rọ̀ ilẹ̀, lórí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ sí ilẹ̀ sí ilé.
about the blood on lands and their houses.
Yes, ẹ bá mi kà kíákíá. Yes.
Read it quickly.
Yes. Ìwé Ẹ́sọ́dù orí 12 láti ẹsẹ̀ kìíní.
The book of Exodus chapter 12 From verse 1.
Yes.
Olúwa sì sọ fún Mósè àti Árónì nílẹ̀ Íjíbítì pé,
Olúwa sì sọ fún Mósè bó ṣe sọ fún wòlíì Ọlágúnjú pé kéde agbára ẹ̀jẹ̀ mi.
oṣù yìí ni yóò ṣe àkọ́kọ́ oṣù fún yín. Òun ni yóò sì ṣe ìkíní oṣù ọdún fún yín.
Ẹ tẹ̀síwájú.
Ẹ sọ fún gbogbo ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì pé,
Ẹ sọ fún gbogbo ènìyàn Ísírẹ́lì pé ní ijọ́ 10 oṣù yìí
ní ijọ́ 10 oṣù yìí ní kí olúkúlùkù wọn kí ó mú ọ̀dọ́ àgùntàn sọ́dọ̀
kó mú ọ̀dọ́ àgùntàn sọ́dọ̀ gẹ́gẹ́ bí ilé bàbá wọn.
gẹ́gẹ́ bí ilé bàbá wọn. Ọ̀dọ́ àgùntàn kan fún ilé kan.
Ọ̀dọ́ àgùntàn kan fún ilé kan.
Bí àwọn ará ilé náà bá sì kéré ju ìwọ̀n ọ̀dọ́ àgùntàn náà lọ, kí òun àti aládùúgbò rẹ̀ tí ó súnmọ́ etí ilé rẹ̀ kí ó mú gẹ́gẹ́ bí iye àwọn ọkàn náà. Olúkúlùkù ní ìwọ̀n ìjẹ rẹ̀ ní kí ẹ ṣírò ọ̀dọ́ àgùntàn náà.
Ẹ tẹ̀síwájú.
Àìlábùkù ní kí ọ̀dọ́ àgùntàn yín kí ó jẹ́. Akọ ọlọ́dún kan. Ẹ̀yin ò sì mú nínú àgùntàn tàbí nínú ewúrẹ́. Ẹ̀yin ò sì fi pamọ́ títí ó fi di ijọ́ 14 oṣù náà. Gbogbo àgbájọ ìjọ Ísírẹ́lì ni yóò pa á ní àṣálẹ́.
Wọ́n pa ní àṣálẹ́.
Wọ́n ó sì mú nínú ẹ̀jẹ̀ náà.
Wọ́n mú nínú ẹ̀jẹ̀ náà.
Wọ́n ó sì fi tọ́ orí àti òpó ìhà méjèèjì àti sára àtẹ́rígbà ilé wọn nì nínú èyí tí wọ́n ó jẹ.
Ilé wọn ni, yes.
Wọ́n ó sì jẹ ẹran náà tí a fi iná sun ní òru náà.
Ẹ lọ sí ẹsẹ̀ 13, yes.
Verse 13.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ náà ni yóò ti ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin ń gbé wà.
Yóò jẹ́ àmì fún yín lára ilé tí ẹ̀yin gbé wà.
Nígbà tí ẹ̀yin bá rí ẹ̀jẹ̀ náà, èmi ò ré yín kọjá.
Nígbà tí mo bá rí ẹ̀jẹ̀ náà, màá ré yín kọjá.
Ìyọnu náà kì yóò sì wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlu ilẹ̀ Íjíbítì.
Ó tó.
That's all right.
Mo fi orúkọ Olúwa bẹ̀ yín.
I urge you by the name of the Lord.
Tó o bá ra ilẹ̀ ilé,
If you procure a land for your building, before you erect on it,
kó o tó bẹ̀rẹ̀ sí kọ́, tó o bá láǹfààní láti wá pa ìránṣẹ́ Ọlọ́run kíákíá,
if you don't have the grace to invite the men of God quickly, if you are a child of God, plead the blood of Jesus into water,
tó o bá jọmọ Ọlọ́run, fi ẹ̀jẹ̀ Jésù sínú omi, fi ẹ̀jẹ̀ Jésù sínú òróró, fi bá àwọn alálẹ̀ ẹbẹ̀ jà.
plead the blood of Jesus into oil, Rebuke every deity.
Kò sí ilẹ̀ tí kì í béèrè fún ẹbọ.
There is no land that will not demand for a sacrifice.
Kò sí bó o ṣe lè jogún ilẹ̀ kan tó ò ní bá àwọn kan níbẹ̀ tó ń jọba ńbẹ̀.
No matter how you inherit a land, you will surely meet some people ruling on that land.
Àwọn wọ̀nyí ó dẹ̀ bi ọ́ léèrè wípé, ẹbọ rẹ dà tó fi gbà pé wọ́n ló níbí?
And those people will question you. Where is your sacrifice of ownership?
Gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ pariwo ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ó yá.
Plead the blood of Jesus three times.
One, two. Ẹ dúró báyẹn, ẹ dá dúró.
Hold your peace.
Ohun tẹ́ fẹ́ wí rèé o.
This is what you are going to declare.
Tẹ́ bá ti gbé agbára ẹ̀jẹ̀ Jésù,
We say the power of the blood of Jesus.
gbogbo ìbéèrè tí ń bi mí léèrè lórí ilẹ̀ mi,
Every question posted to me on my land,
ẹ̀jẹ̀ Jésù wá dáhùn.
the blood of Jesus answered them.
Ó yẹ wí bẹ́ẹ̀.
Say it.
Ẹ̀jẹ̀ Jésù, gbogbo ìbéèrè tí ń bi mí léèrè lórí ilẹ̀ mi, agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá wá dáhùn, wá dáhùn, wá dáhùn.
Every question posted to me on my land, the power of the blood of Jesus. Answer them. Answer them. Answer them.
Amen.
Amen.
Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ fi ń tẹ́.
And that is why people are being disgraced.
Ẹ̀rọ lomi tó kó síbi kan, tó bá dẹ̀ ti kó síbẹ̀ báyìí, ẹ kàn ní pé ń ṣe ń wọlẹ̀.
You see some people, they will occupy a place. Immediately they pack into it, they will just be diminishing.
Tó bá gbé mọ́tò débẹ̀, mọ́tò ara.
When they took a car there, the car will got lost.
Ìgbéyàwó wọn lè dàrú mbẹ̀.
In fact, their marriage may scatter.
Gbogbo owó tó kó lọ bẹ̀ ó lè rà.
All the money they took to that place may vanish.
Wọ́n á ní kò rúbọ, wọ́n á ní kò ṣètò tó fi wọ bẹ̀.
They will say he didn't make a sacrifice of ownership.
Olúwa sọ fún Mósè pé, bó ṣe sọ fún wòlíì Ọlágúnjú, ẹ kéde agbára ẹ̀jẹ̀ mi.
The Lord told Moses, as he told Prophet Olagunju, announce the power of my blood.
Àṣírí ńlá ni eléyìí o.
This is a great secret.
Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ bá la ìpàdé ìjà,
As many that are able to see the end of this meeting, that you're able to see the end of this meeting, in the generation of man, you will have great success.
tẹ́ la ìpàdé ìjà nínú ìran ènìyàn, ẹ ó di aláṣeyọrí tó máa ga jù. Ẹ ò sàmì dáadáa.
Hey, Lord, amen.
Mósè dẹ̀ gbọ́ràn.
And Moses obeyed.
Bó ṣe pa bó ṣe sọ fún ọmọ Ísírẹ́lì ni wọ́n ṣe é.
As he alerted the children of Israel, they obeyed him.
Tó pé Olúwa fẹ́ bá àwọn alálẹ̀ ibẹ̀ jà.
Because God wanted to kick against the gods of the land.
Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run máa gbé ewu fò lórí ẹ̀, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ wà ní àtẹrígbà ilé ẹ̀.
But those that will be rescued from the danger must have the sign of the blood on their doorpost.
Olúwa ní kẹ́ dìde dúró.
The Lord says that you should stand up.
Ẹ pariwo.
Shout aloud.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
The power of the blood of Jesus.
Kọjá lọ sínú ilé tí mò ń gbé.
Go to my house.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
The power of the blood of Jesus.
Kọjá lọ sínú ilé tí mò ń gbé.
Go into my house.
Kọjá lọ síbi tí mo kọ́lé sí.
Go to where my house is located.
Kó ẹ̀ka sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Declare it three times.
Kẹjọkọ̀ ó yá wí bẹ́ẹ̀.
Then sit down. Say it.
Agbára ẹ̀jẹ̀ Jésù. Kọjá lọ sínú ilé tí mò ń gbé. Agbára ẹ̀jẹ̀ Jésù. Kọjá lọ sínú ilé tí mò ń gbé. Kọjá lọ síbi tí mò ń sùn. Kọjá lọ síbi tí mo kọ́lé sí. Agbára ẹ̀jẹ̀ Jésù. Kọjá lọ sí àdúgbò tí mò ń gbé. Kó o gbà mí lọ́wọ́ agbára àwọn onílẹ̀. Jésù Olúwa wa. Mo fi ẹ jókòó, mo fi orúkọ Olúwa bẹ̀ yín.
I beseech you in the name of the Lord.
Ó kù kókó kan tí mo fẹ́ sọ.
I have one more point to tell you.
Bó o bá ra mọ́tò,
If you afford a car, plead the blood of Jesus on it.
bí ẹ̀jẹ̀ Jésù sí. Tó o bá fẹ́ jẹun, bí ẹ̀jẹ̀ Jésù sí.
If you want to eat, plead the blood of Jesus.
Hallelujah.
Amen.
Má kàn jẹun wìrì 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 wìrì.
Don't just eat anyhow.
Ẹ̀jẹ̀ Jésù máa ń pa oró májèlé.
The blood of Jesus is meant to neutralize venoms.
A kọ wípé nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, a ó ṣẹ́ gbogbo àwọn ẹranko tó ń bẹ lórí ilẹ̀.
It is written, via the power of the blood of the Lamb, we shall overcome all the beasts on our lands.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, nǹkan wà o.
Children of God, things are happening.
Tọ́lọ́run bá ṣí ọ lójú,
If God opened your eyes, you will run.
ó sá. Tọ́lọ́run bá ṣí ọ lójú, àyíká ibi tó wà, ó mọ̀ pé ó ráàánú gbà.
If God opened your eyes, your territory, you will know you've obtained mercy.
Tọ́lọ́run bá ṣí ọ lójú, tí wọ́n bá ní kó o máa dúpẹ́ lọ́wọ́ Jésù nígbà gbogbo,
If God opened your eyes, and you ask to appreciate Jesus at all times,
ọba tí ò jẹ́ káwọn kìnìún, àwọn àyíká ibi tó ń gbé kó rọ ọmọ rẹ pa jẹ.
the king that never allowed the lions in your environment to devour your children.
Àbẹ́ mà pé àárín àwọn kìnìún lẹ wà.
Don't you know you are living in the midst of the lions?
Ṣùgbọ́n a kọ wípé àwa ní kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Jésè, arúgbó ìgbàanì, nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀.
But it is written, we are the Lion of Judah, the root of Jesse, the Ancient of Days. Fear is power of blood.
Bẹ́ẹ̀ni kan bá ní kìnìún lòun, àwa náà ní kìnìún kan.
When someone claims to be a lion, we also have a lion.
Kí ni mo pe orúkọ rẹ̀?
What is his name?
Kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Jésè, arúgbó ìgbàanì ni.
The Lion of Judah, the root of Jesse, the Ancient of Days.
Ẹ máa lo ẹ̀jẹ̀ rẹ̀.
Always exercise his blood.
Hallelujah.
Amen.
Tó bá fẹ́ wẹ̀, pẹ̀jẹ̀ Jésù.
If you want to take your bath, plead the blood of Jesus.
Tó bá lọ sí ìrìn àjò, pẹ̀jẹ̀ Jésù mọ́tò ẹ̀.
While traveling, invoke the blood of Jesus on your vehicle.
Tọ́mọ rẹ bá ń tíráfù, fẹ̀jẹ̀ Jésù sàmì sí lára báyìí.
When your child is traveling, mark him or her with the blood of Jesus.
Nínú ọdún yìí, arábìnrin kan jẹ́rìí.
In that year, a lady testified.
Kó tó kúrò nínú ilé after our program, ìyá rẹ̀ fi ẹ̀jẹ̀ Jésù sàmì sí lára.
Before she left her house, she was marked with the blood of Jesus by her mother.
Ó wá dẹ́kọ̀, ó wá wọkọ̀ One Chance.
One Chance.
Wọ́n bá gbé lọ ní ọdún yìí ni o.
And they kidnapped her.
Ó nígbà tí wọ́n gbà wọ́n débẹ̀,
She said when she was being taken to that spot, they asked them to form a queue.
ó ní wọ́n ní káwọn line báyìí. Kì í sọ̀rọ̀ àlá.
It's not a dream.
Àti ó gbọ́ ìrí ẹ̀.
Yes, sir.
Ó ní wọ́n bẹ̀ sí bẹ́ àwọn èèyàn, wọ́n pa wọ́n báyìí.
And they started killing people.
Ó ní ṣùgbọ́n kó tó pa ẹnikẹ́ni, ó ní wọ́n wá fi kíní kan wo orí ẹ̀ wò.
But before they kill people, that they will use something to test their fortune.
Wọ́n wá gbé lọ.
And the person will be taken away.
Ó ní wọ́n ti pa àwọn èèyàn bíi mẹ́sàn-án níwájú báyìí.
That like nine people were killed before her.
Ó nígbà tó kàn ń, bí ẹ ṣe fi kíní ẹ̀ kan orí ìwọ̀n báyìí, ó lọ́wọ́ ẹni yẹn ń gbọ̀n.
When it got to her turn, as they touched her head, the man's hand shivered.
Ó bá gbé lọ.
Then the man took it there.
Ó ní bó ṣe gbé débi náà ti ń yẹ̀ wò,
As he took it to where it will be diagonalized, they saw a sign, the mark of the blood.
wọ́n wá rí àmì, àmì ẹ̀jẹ̀. Wọ́n ní eléyìí.
He said, "This one."
Ó ní wọ́n sọ pé wọ́n fọ ọmọ abọ́ rẹ̀ pé eléyìí ṣe ẹran tẹ́lẹ̀.
Bore. That this one is not your prey.
Ọmọbìnrin dẹ̀ lọ́mọ yìí, olóńsà ń wò.
And she's a lady. She was just looking.
Wọ́n ní ọmọ, orí tiẹ̀ ò gbà bọ̀dẹ̀.
Said, "Daughter, you are not a prey."
Gbogbo alábìàmọ ẹgbọ́n ẹ méjì sókè.
All parents, lift up your two hands.
Agbára ẹ̀jẹ̀ Jésù yóò jà fún ọmọ rẹ.
The power of the blood of Jesus will fight for your children.
Orí ọkọ rẹ ò ní gbà bọ̀dẹ̀.
Your husband said we not have evil.
Orí aya wọn ò ní gbà bọ̀dẹ̀.
The head of our wife will not have evil.
Orí ọmọ wọn ò ní gbà bọ̀dẹ̀.
The head of our children will not have evil.
Tí a bá ní orí rẹ ò ní gbà bọ̀dẹ̀,
When they say your head will not harbor evil,
agbára ẹ̀jẹ̀ Jésù ó gbọ́dọ̀ dáhùn sí.
the power of the blood of Jesus must testify to it.
Ọmọbìnrin yẹn, ó ní wọ́n bá fa ọwọ́ òun báyìí.
That lady, they held her hand.
Kí ló ní wọ́n fún un ṣe?
Wọ́n fi ọ̀nà hàn.
Wọ́n máa lọ́ntì orí tiẹ̀ máa lọ́ntì ẹ̀.
You go, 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 go.
Wọ́n tún mú un já náà pé máa lọ́ntì ẹ̀.
In fact, they show her the way.
Ó wá padà wá bá wa ńlọrin.
She came back to meet us in Ilorin.
Ariwo ta.
People shouted.
Pé "Ẹ́!"
Yeah.
Bó ṣe ń jẹ́ nìkan ń gbọ̀n báyìí.
In fact, as she was testifying, she was shivering.
Ohun tó gbà á.
What delivered her?
Bó ṣe lọ, ìyá ẹ fi ẹ̀jẹ̀ Jésù àmì èsì lára báyìí.
As she was leaving, she was marked with the blood of Jesus.
Pé mo fi Mo fi ẹ̀jẹ̀ Jésù bò ẹ́.
Her mother covered her with the blood of Jesus.
Ọjẹ́ stop ẹ̀.
You better stop it.
Kàkà kó fẹ̀jẹ̀ Jésù bo ọkọ rẹ.
Instead for you to plead the blood of Jesus on your husband,
Nítorí pé kò ṣe dáadáa sí ọ.
because he refused to perform well for you.
Ọmọ tó ń fi ń sìn.
You know what you used to escort him out.
Ẹ, èyí tẹ́ kúkú lọ tẹ́ ẹ̀ ní dé mọ́, ó kúkú wà àwọn ajú yín báyìí.
Eh? The one that you will go and you will not be able to come back lies ahead of you.
Àkúkú mọ àwọn tẹ́ ẹ̀ lọ ń bá.
And we know the people you went to meet.
Àmọ̀ wọ́n.
We know them all.
Àmọ̀ wọ́n.
We know them.
Ẹlòmíràn ní lágbára Ọlọ́run.
Some say, by the grace of God.
Lórúkọ Jésù tí mò ń sìn.
In the name of Jesus, which I serve, God will capture you one day.
Ọlọ́run máa bá mi mú yín lọ́jọ́ kan. So sínú. Ó sìn.
You didn't call him out.
Ọ̀rọ̀ ló rán.
You only release a word.
Kìí sí ẹ̀jẹ̀ pé mo fi ẹ̀jẹ̀ Jésù.
Not that I cover you with the blood of Jesus.
Ọmọ rẹ tó yẹ kó fẹ̀jẹ̀ Jésù sìn.
Your child, you need to plead the blood of Jesus on.
Má fi èpè sí ẹni, má fi èpè sí àwọn tó ṣe kókó fún ọmọ, bí bẹ́ẹ̀ kọ́ yóò ṣiṣẹ́.
Don't curse your confederates. If not, it will work.
Ǹjẹ́ lè gbọ́ méjèèjì sókè?
Can you lift up your two hands?
Ọkàn má dìde o.
Please remain seated.
Ẹ káwọ́ ẹ̀ sílẹ̀.
Your hands down.
Ṣé o lè dáríjì ọkọ rẹ báyìí?
Can you forgive your husband now?
Obìnrin kan pé ẹ̀jẹ̀ kíni?
Then say, blood for where?
Kẹ́jẹ́ yẹn kúrò lórí rẹ̀.
Let that blood leave him.
Dákun jọ.
Please, I beg of you.
Ṣé ń dọ̀bálẹ̀?
Shall I prostrate?
Mo fi pé bàbá wa wòlíì Ọlágúnjú bẹ̀ yẹn, ẹ̀yin obìnrin tọkọ yín ṣẹ̀ yẹn dáríjì wọn.
I use the calling of our Father in the Lord here to beg you, please forgive your husband.
Ó yá, gbé sókè, gbọ́wọ́ ẹ̀ sókè.
Lift up your hands.
Ẹ̀jẹ̀ Jésù lórí ọkọ mi, ó yá wí bẹ́ẹ̀.
The blood of Jesus on my husband.
Ẹ̀jẹ̀ Jésù lórí aya mi.
The blood of Jesus on my wife.
Ẹ̀jẹ̀ Jésù lórí àwọn ọmọ mi.
The blood of Jesus on my children.
Ẹ̀jẹ̀ Jésù lórí mọ́tò mi.
The blood of Jesus on my vehicles.
Ẹ̀jẹ̀ Jésù lórí ohun gbogbo tí mo ní.
The blood of Jesus on all my properties.
Jésù Olúwa wa.
Amen.
Kókó kẹta kíákíá.
The third point quickly.
Bí ẹnikẹ́ni bá ń fẹ́ ìyípadà,
If anybody desire changes, either spiritually or physically,
yálà nípa tẹ̀mí, nípa tara, o fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìdílé,
you want to be free from family battle, you want to be dynamic, you want to rise.
o fẹ́ yàtọ̀, o fẹ́ dìde. Ẹ gbọ́ ọ̀rọ̀ kẹta o.
Hear the third point.
Kò sí ìyípadà tí kì í béèrè fún ẹbọ.
There is no changes that will not demand for a sacrifice.
Ẹ wo bí.
Look here.
Kò sí ìyípadà tí kì í béèrè fún ètùtù.
There is no changes that will not require a sacrifice.
Bó tilẹ̀ wù kí ìyà ó máa jẹ ènìyàn,
No matter the level of your suffering,
bí ìyípadà bá máa dé, wàá rúbọ.
if there's going to be a change, you must offer a sacrifice.
Bó tilẹ̀ wù kí ojú ó máa pa ẹ́, bí ìyípadà bá máa dé, wàá rúbọ.
No matter how you've been afflicted, if there's going to be a change in your situation, a sacrifice must be made.
Bó o bá fẹ́ kọ́nà là, bí ìyípadà bá máa dé, wàá rúbọ.
If you want your ways to be paved, if there's going to be a change in your situation, a sacrifice must be made.
Ẹ jẹ́ kí n kọ́ gbé nípa tẹ̀mí.
Let me take it from the spiritual aspect.
Nípa tẹ̀mí.
Spiritually, the Bible says,
Bíbélì wípé nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, bí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò yè yóò sì ní ìyè àìnípẹ̀kun.
for God so loved the world, and He gave us His only begotten Son, that whoever that believes in Him shall live, and we have eternal life.
Ó dùn sọ bẹ́ẹ̀.
It is good to say that.
Ṣùgbọ́n kí ìgbàlá aráyé kó tó farahàn,
But before the salvation of humanity, before we become sons of God,
kémi àtẹ̀yìn ká tó dọmọ Ọlọ́run báyìí, àfìgbà tí Ọlọ́run fi ọmọ rẹ̀ kan ṣoṣo rúbọ.
until God used His only begotten Son as a token of sacrifice, He is God.
Òun náà ni Ọlọ́run. Òun ló ní mí.
He owns me.
Òun ló ní yín.
He owns you.
Òun ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
He owns the earth and everything there is.
Òun ló ní ohun gbogbo.
He owns everything.
Òun ló ní èṣù.
He owns the devil.
Ṣùgbọ́n èṣù ti jogún nǹkan Ọlọ́run.
But the devil inherits things before God retrieve it from him, until he make a sacrifice.
Kọ́lọ́run kó tó gbà padà lọ́wọ́ ẹ̀, àfìgbà tó tún rúbọ. Kí Ọlọ́run kó tó gba ayé kò lọ́wọ́ èṣù,
Before God delivered the earth from the devil's hand, before we become sons of God,
kémi àtẹ̀yìn ká tó dọmọ Ọlọ́run, kó dọ́dún wípé ilẹ̀kùn ìjọba Ọlọ́run ṣí fún àwọn àyànfẹ́ láti máa wọlé,
before the gate of heaven is widely open for the saints to go in, until a sacrifice was made
àfìgbà tí ìrúbọ dáhùn ní orí òkè Gọ́lgọ́tà níbi agbárí.
at Golgotha, a place of skull.
Nígbà tí ìrúbọ yẹn dáhùn,
After the sacrifice was made, the Bible says, darkness covered the earth.
Bíbélì wípé òkùnkùn bu ayé. Ohùn náà jáde wípé, bàbá mi o, bàbá mi o, èéṣe
The voice came out. My Father, my Father, why Art thou forsaken me?
tí wọ́n Fi kọ̀ mí sílẹ̀? Òkùnkùn bu ayé.
The earth was covered with darkness.
Nígbà tí ìmọ́lẹ̀ tàn, aṣọ ìkélé tẹ́ḿpìlì fàyà.
When the light came, the curtain of the temple rent.
Nígbà tí wọ́n sin, Bíbélì wípé ó lọ wàásù fáwọn mímọ́ tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀.
When it was buried, the Bible says he went to preach to the saints
Pé mo ti parí iṣẹ́, mo ti fi ara mi ṣètùtù.
I've made myself as a sacrifice.
Ó lọ wàásù fún wọn.
He went to preach to them.
Bíbélì pé ní ọjọ́ kẹta, ó jíǹde.
The Bible says the third day, he resurrected
Òkú àwọn ènìyàn mímọ́.
the dead of the saints.
Nítorí pé kò tí ì sí ìrúbọ tí ó mú ilẹ̀kùn sí.
Because there was no sacrifice that we opened the gate.
Wọ́n dìde pẹ̀lú ẹ̀.
They resurrected with it.
Wọ́n ní wọ́n la ìgboro Jerusalem kọjá.
And they went through the city of Jerusalem.
Àwọn èèyàn rí wọn báyìí.
People saw them.
Ohùn náà wá jáde wípé, ikú oró rẹ dà?
The voice followed. Death, where is thy sting?
Ìsà òkú, ìṣẹ́gun rẹ dà?
Grave, where is thy victory?
Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú.
He took the key from the death.
Ó mú ìyè wá fún ènìyàn.
He gave us life.
A kọ wípé, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé.
It is written. Lift up your heads, O ye gates, and be ye lifted, ye ancient doors, Let the King of glory come in.
Ogun ọ̀run àpáàdì wípé, ta ni ọba ògo náà?
The host of hell says, who is that King of glory?
Ó ní Olúwa àwọn ọmọ ogun.
Said the Lord of hosts.
Why tó fi wí bẹ́ẹ̀?
Why did he say that?
Ó ti rà á padà.
He has redeemed it with his blood.
Ó ti fẹ̀jẹ̀ rẹ̀ rà á. Ó ti sanwó rẹ̀.
He has paid the price.
Ó ti pay, he pay for.
Ó ti sanwó fún.
Ó ti san gbogbo tí ó nílò.
He has paid the price.
Ogun ọ̀run àpáàdì tó wí pé, ta ni ọba ògo náà?
The host of hell says, who is this King of glory?
Ohùn míì ti jáde wípé, Olúwa tó le.
Another voice followed. The Lord strong.
Ẹ sọ pé hey.
Say, hey.
Tó le gan.
Strong and mighty is the King of glory.
Tó sì ní agbára. Òun náà ni ọba ògo. Ohùn yẹn tún gbé.
It's so tough.
A ò gbà.
We disagree.
Ó wá pé Olúwa Ọlọ́run ọmọ ogun ni.
The Lord of hosts.
Ó fi ọwọ́ ẹ̀jẹ̀ náà hàn wọ́n báyìí.
He revealed the palms of that blood to them.
Ó fi kíní hàn wọ́n.
He revealed the first one.
Ó fi kejì hàn wọ́n.
He showed them the second.
Ó fi ẹsẹ̀ hàn wọ́n.
He showed them the legs.
Ó fi adé ẹ̀gún hàn wọ́n.
He showed them the crown.
Olúwa tó le.
The Lord strong and mighty.
Tó sì ní agbára. Ẹ gbé orí sókè.
Lift up your hands.
Bíbélì wípé, gbogbo ogun ọ̀run àpáàdì, wọ́n ká yàbí lálálálá.
The Bible says, the host of hell, they pave way.
Ọ̀gá mi wá wọlé.
My master entered as the first being among men that sit at the right hand of God.
Gẹ́gẹ́ bí ẹ̀dá àkọ́kọ́ nínú ọmọ ènìyàn tó jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Ilẹ̀kùn paradise ó wá ṣí kalẹ̀ fún àwọn àyànfẹ́.
Then the gate of the palace got opened for the saints.
Ẹran tí Ọlọ́run pa nígbà tó lé Ádámù jáde,
The lamb slaughtered by God while he chased out the Adam and Eve.
ó wá parí iṣẹ́ rẹ̀.
The work was done.
Lónìí, òkú àwọn ènìyàn mímọ́ nípa ẹbọ Jésù tó rú, ó wọ ibi mímọ́.
Today, the deaths of the saints via the sacrifice of Jesus enter the holy place.
Wọ́n wọ paradise.
They enter the paradise.
Wọ́n sinmi níbẹ̀.
They are resting there.
Wọn ò tí ì lọ ọ̀run.
They are yet to go to heaven.
Wọ́n ti níbi ibi tá a ti lé Ádámù àti Éfà jáde.
Where Adam and Eve were chased out, they've entered there.
Wọ́n ti wọbẹ̀. Tó wọ́n sọ fún olè ọwọ́ ọ̀tún.
He told the thief at the right hand, said, today thou shalt meet me where?
Ó ní lónìí ni wọ́n pàdé mi níbo? Paradise.
At paradise.
Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
A round of applause for Jesus.
Ìrúbọ yẹn
That sacrifice
ló ṣí ilẹ̀kùn ọ̀run fún wa.
opened the gate of heaven for us.
Ó ti tì tẹ́lẹ̀.
It was once locked, but tonight we can boast through him that heaven is sure.
Ṣùgbọ́n lónìí, àwa lè ṣògo nínú rẹ̀ wípé ọ̀run wà. Ìjọba Ọlọ́run wà.
That the heaven is real.
Ní ìparí, tó bá ń fẹ́ ìyípadà kan nípa tara, o máa rúbọ.
Finally, if you desire a change physically, you must make a sacrifice.
Ẹ wo ìwé Genesis.
Look at the book of Genesis.
Ibi tí màá ti dúró nìyẹn o.
That's where I'm going to stop.
Genesis 21 verse 1.
Genesis chapter 21 verse 1.
Ẹ wo ọ̀rẹ́ Ọlọ́run Abrahamu.
Look at the friend of God Abraham.
Genesis 21 verse 1. Yes.
Genesis orí 21 ẹsẹ̀ kìíní.
Yes.
Olúwa sì bẹ̀ Sárà wò bí ó ti wí.
Genesis 22 verse 1.
Genesis orí 22.
Ó sì ṣe
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, Ọlọ́run dán Abrahamu wò.
lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò. Ó sì wí fún un pé, Ábúráhámù.
Ó wí fún un pé, Abrahamu.
Òun dáhùn pé, èmi nìyí.
Òun sì dáhùn pé, Èmi nìyí.
Ó sì wí fún un pé, mú ọmọ rẹ nísinsìnyí, Ísáàkì, ọmọ rẹ náà kan ṣoṣo, tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Móríà, kí o sì fi rúbọ sísun níbẹ̀, lórí ọ̀kan nínú àwọn òkè tí èmi ó sọ fún ọ.
Ó wí fún un pé, mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì, ọmọ rẹ kan náà ṣoṣo, tí ìwọ fẹ́, kó o lọ sí ilẹ̀ Móríà, kó o fi rúbọ sísun níbẹ̀,
Abraham sì dìde ní kùtùkùtù òwúrọ̀.
Ó di lówùrọ̀ kùtùkùtù.
Ó sì dìde.
Ẹ lọ sí ẹsẹ̀ kan 10 sí 12. Yes.
Verse 10 to 12.
Yes. Yes, kíákíá.
Abraham sì nawọ́ rẹ̀.
Ó nawọ́ ẹ̀.
Ó sì mú ọ̀bẹ náà láti dúnbú ọmọ rẹ̀.
Ó fẹ́ dúnbú ọmọ náà.
Áńgẹ́lì Olúwa ní sì kọ sí láti ọ̀run wá. Ó wí pé, Abraham,
Ó wí pé, Abrahamu, Abraham.
Ó sì dáhùn pé.
Ó sì dáhùn pé.
Èmi nìyí.
Èmi nìyí.
Ó sì wí pé. Má ṣe fọwọ́ kan ọmọdé Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ ṣe é ní nǹkan.
Má fọwọ́ kan ọmọdé nì. Yes.
Nítorí nísinsìnyí.
Nítorí nísinsìnyí.
Èmi mọ̀ pé.
Èmi mọ̀ pé.
Ìwọ bẹ̀rù Ọlọ́run.
Ó fẹ́ràn ẹ̀mí Ọlọ́run.
Nígbà tí ìwọ kò ti dùn mí ní ọmọ rẹ.
Ó ti dùn mí lọ́mọ rẹ.
Ọmọ rẹ náà kan ṣoṣo.
Ọmọ rẹ kan náà ṣoṣo.
Abraham sì gbé ojú rẹ̀ sókè. Ó wò.
Ó wò.
Sì kíyèsí.
Sì kíyèsí.
Lẹ́yìn rẹ̀.
Lẹ́yìn rẹ̀.
Àgbò kan tí ó fi ihò rẹ̀ wá tẹ́ǹtì rí.
Àgbò kan. Ó tó mọ́mì.
That's all right, man.
Ẹ wo bí.
Look here.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ohun tó ṣe
What you will do that will pave way for you.
tí ọ̀nà yóò fi là, Olúwa yóò fi sí ọ nínú.
The Lord will inspire you.
Ẹ lajú, ẹ gbọ́ tí mo fẹ́ sọ dáadáa.
Open your eyes and listen to me.
Mo fẹ́ parí ìwàásù nìyẹn torí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pàdé yìí ni.
I want to round up because the program is just starting.
Ẹ wo bí.
Look here.
Kò sí ìyípadà tí kì í béèrè fún ìrúbọ.
There's no changes that will not demand for a sacrifice.
Nípa tẹ̀mí, Jésù ti parí ẹ̀.
Spiritually, Jesus has perfected it.
Ṣùgbọ́n nípa tara, wọn náà ṣe tiẹ̀.
But physically, you will also perform your own role.
Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti mọ̀ bí ẹ ń ṣe ń rúbọ,
Whoever that lacks the understanding of making a sacrifice,
ó kàn lè ní ìyè, ṣùgbọ́n nípa tara ayé rẹ lè má dáa. Mi ò ṣe pé o.
You may have life, but physically, your life may not be worthwhile.
Ìyípadà máa ń béèrè fún ìrúbọ.
A change requires a sacrifice.
Ọlọ́run fẹ́ yí ìtàn Abrahamu padà.
God wanted to change the life of Abraham.
Ó fẹ́ bá dá májẹ̀mú tó tún yàtọ̀ tó tún dá.
He wanted to have an exceeding covenant with him.
Ó dán wò.
He tested him.
Ọmọ.
The only child.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ò jẹ́ kí Abrahamu kó pa ọmọ yẹn.
I bless God that God forbade Abraham from killing the child.
Tí Abrahamu bẹ pa ọmọ yẹn, gbogbo àwọn àkọ́bí dáràn.
I didn't mean he succeeded in killing the child. All the firstborn are in trouble.
Gbogbo ẹ̀yin àkọ́bí, ẹ dìde dókè rí yín.
All firstborn, stand to your feet, let me see you.
Ah. Ẹ kú oríire pé Abrahamu pa Isaac.
Hey, congratulations that Abraham was able to slaughter a ram.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ kú oríire. Ẹ jókòó. Wọ́n ka ọmọ fọlọ́mọ ní lọ́wọ́ ìyá mi náà, ó dà pé èmi ní number 6, so kò kàn yín mi ọ̀rọ̀ wọn rúbọ, wọn fọmọ rúbọ kàn mí. So mo láwọn wọ́n ka ọmọ fọlọ́mọ o. Hallelujah.
Amen.
Ẹ dáhùn.
Amen.
Ohun tí Isaac ṣe yẹn, ohun tí Abraham ṣe, tí Ọlọ́run ò bá tètè dáhùn, kó tẹ̀ sọ pé kó dáwọ́ dúró, ipò tí ayé ò bá wà lónìí,
What Abraham did, I didn't mean God did not quickly respond and cease him from doing that. In fact, the situation of the world now, every firstborn will be used as sacrifice.
gbogbo àkọ́bí ni wọn ò bá máa fi rúbọ, Tàbí kákọ̀bí ó máa sá lọ dànù.
All the firstborn pick race.
Pé ó dà pé ọdún ìrúbọ ń súnmọ́. Ah.
It seems the time for sacrifice is drawing nearer. They just elope.
Ọlọ́run pé Ọlọ́run ti yí ohun gbogbo. Ó fi àgbò, ó fi kíni o. Fi dípò ẹ̀.
He used a ram as a replacement.
Abraham dẹ̀ ṣe gbọ́, ọ̀run wá sí.
As Abraham heard it, heaven opened.
Ó sí gan débi wípé tẹ́ bá ka ọ̀rọ̀ yẹn dáadáa, ó dàrí kó Olúwa lóun wò ń fi ara òun búra
That heaven opened to an extent. If you read that passage very well, at the point the Lord sworn by his name that not in this generation with Abraham's descendants suffer.
pé kì í ṣe nínú ìran ayé yìí ní àwọn ọmọ Abraham ó ti jìyà. Ìrúbọ yẹn ní gbogbo Israẹli ń jẹ lónìí.
That sacrifice is what the whole land of Israel are benefiting from.
Ògo yẹn ga lára wọn.
The glory is just too much on them.
Ẹ jẹ́ n parí báyìí.
Let me conclude this way.
Bí inú ìdílé tá a ti bí wa,
In our very family,
tí wọn bá ṣe rere níbẹ̀,
if none of them ever made it, it will start from you.
ó máa bẹ̀rẹ̀ lórí tiẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ so ṣetán láti rúbọ?
But are you ready to offer a sacrifice?
Bí wọn bá ga nínú ìran rẹ,
If none of your family member is ever elevated,
Ọlọ́run ìpè orí òkè
the God of this commission will elevate you.
ìwọ máa ga ń tiẹ̀. So ṣetán láti rúbọ?
Are you ready to offer the sacrifice?
Bí wọn bá ṣàṣeyọrí ilé kíkọ́ nínú ìran rẹ,
If none of your family member ever succeed in building a house, you will build it.
ìwọ máa kọ́ ń tiẹ̀.
Àmín.
So ṣetán láti rúbọ?
Are you ready to offer a sacrifice?
Ṣé ẹran ni wọ́n ní kó mú wá?
Were you asked to bring a goat?
Rárá o.
No.
Àwọn aláìgbàgbọ́, nígbà tí wọ́n bá ń fẹ́ ìyípadà,
The unbelievers, when they desire a transformation, the place where they go,
ibi tí wọ́n máa ń lọ, ẹlòmíì wọn á ní kó mú aláboyún kó fi ṣe ẹlòmíì
some they will request for a pregnant woman.
Àwọn ànúpàdé ńlá kan.
We were in a particular program.
Mo kàn bẹ Olúwa sí mi lójú pé ìyá kan bẹ ń bì.
The Lord opened my eyes that there is a particular woman there.
Ọmọ tó bí nínú bá dàpọ̀.
That our biological son had sexual intercourse with her.
Pé ó fipá bá dàpọ̀.
That the man raped his mother.
Pé wọ́n dẹ̀ sọ fọmọ yẹn pé kó lè ṣe bẹ́ẹ̀ ni.
And The young man was told to do so.
Pé tí ò bá ṣe bẹ́ẹ̀ pé kò ló ní láárí.
That without that, he can never prosper.
Mo ní màmá.
Say, Mama, Who is that woman?
Ta ni màmá yẹn? Kó rí mi lẹ́yìn ìpàdé.
Let her see me after the program.
Ìyá yẹn sì wá rí mi.
She came to me.
Bó ṣe wá rí mi.
As she came around, Said, Mama, How come?
Mo ní màmá. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ó l'Ékòó lọmọ òun yẹn ń gbé.
She said, her son lives in Lagos.
Ó ló kàn dé.
That he came suddenly.
Ó lópó sì lòun.
And she's a widow.
Ó ló kàn dé lónìí màmá mi inú yàrá yín màá sùn o.
Said, Mommy, I'm going to sleep in your room tonight. Oh.
Ń gbé pọ́ mọ àwọn ọkùnrin ní.
And since it's her son.
Ó ló sì dòru.
And at night, the man hooked his mother.
Ó ló sì kì í mọ́lẹ̀. Ó ló bá òun dàpọ̀ tán.
After raping her,
Ó ló sì fi aka ó ló dẹ̀ fi nu ojú ara òun.
they used an handkerchief to clean her private part.
Onígbà tóun wá dìde lọ́mọ lọ́wọ́.
Then when she struggled to rise from her,
Òun fi ọjọ́ tóun bí òun fi ré dànù.
that the day of his delivery was used against him.
Mo ní màmá.
Say, Mama, summon that young man.
Ẹ bá mi ránṣẹ́ sọmọ yẹn. Ẹ jẹ́ kí n rí.
Let me see him.
Màmá yẹn lóun ò fẹ́ fojú kàn mọ́ láyé.
Mama said she doesn't want to see him again, please.
Dákun jọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ wa.
You know our work.
Màmá yẹn bá ránṣẹ́ bó ṣe dé.
When he came around,
Sílípà tí mo rí lẹ́sẹ̀ rẹ̀.
I saw him with the bedroom slippers.
Mo ní kí ló ṣe ọmọ tó ṣe báyìí?
Said, what's wrong with you? Why did you do that?
Ó níbi tóun lọ ní wọ́n ní táyé ìwọ̀n bá dáa.
The way he went to, if his life is going to be better off, that he must meet with his mother.
Òun gbọ́dọ̀ lọ bá ìyá àwọn dàpọ̀. Mo ní sáyè rẹ̀ wá dá báyìí.
Now, are you living a better life?
Ó ní kí n bò ń bẹ̀ yá òun tó pé èpè tí ìyá òun bòun ṣe olóòtú wá dákun tí ń ṣe.
Said because the curse placed on him by his mother is now affecting his life.
Ẹ kú oríire pé ẹ mọ ọ̀nà bí yìí o.
Congratulations for knowing this place.
Gbogbo àwọn ẹgbẹ́ yín tí ò mọ ọ̀nà àdúrà tí ò mọ ọ̀nà ìrere.
Your contemporaries are not fond of prayers.
Ẹ lọ wo ohun tí wọ́n ń ṣe.
Consider their doings.
Ẹlòmíì wọn á ní kó bu ẹran ara rẹ̀ wá.
Some they will request for a pound of their flesh.
Kó bá fẹ́ ní láárí.
If they are going to be prosperous, there's no changes that will not ask for a sacrifice.
Kò sí ìyípadà tí kì í béèrè ẹbọ. Ẹ̀yin kan bẹ́ẹ̀ bí.
There are some people here.
A máa gbàdúrà fún yín.
We're going to pray for you.
Ẹ ti ṣe oríṣiríṣi, ẹ ti rin oríṣiríṣi ìrìn.
You've indulged in several movements.
Bí onísun ẹ̀jẹ̀ ọdún 12.
Like the woman with the issue of blood for 12 years.
Ojú yín ti rí ohun pípọ̀.
You've experienced the Lord.
Kẹ́ ẹ tó mọ̀nà bí yìí.
Before you locate this place, I'll quickly pray for you.
Màá yára gbàdúrà fún yín. Lẹ́yìn ẹ̀, màá pe àdúrà mẹ́ta.
After that, I'm going to call three prayer points.
Lẹ́yìn ẹ̀, àwa àrúbọ.
After that, then we are going to make a sacrifice.
Ẹbọ t'Olúwa ń béèrè lọ́wọ́ rẹ.
The sacrifice that God is demanding from you, àkọ́kọ́, is the sacrifice of thanksgiving.
Number one, ẹbọ ọpẹ́. Irú èyí tẹ́ ṣe lẹ́ẹ̀kan yẹn.
The one you observed the other time makes a way for you to be praising God.
Ó máa mú kọ́nà ò là. Kó máa yin Ọlọ́run. Dáfídì wípé fi ìbùkún fún Olúwa.
David says, Bless the Lord, oh my soul, and forget not all his benefits.
Ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé gbogbo rẹ̀. Ẹbọ kejì.
The second sacrifice, your tithe.
Ìdámẹ́wàá ẹ. Ìdámẹ́wàá.
Your tithe.
Máa san dáadáa.
Pay your tithe regularly.
Máa san dáadáa.
Pay it regularly.
It's a part of ẹbọ tí máa jẹ́ kọ́nà ò là.
It's part of the sacrifice that pave ways.
Ẹbọ kẹta.
The third sacrifice is a special one.
Ó ní àkànṣe. Ohùn Olúwa lè jáde.
The voice of the Lord may come out.
Àti bó Olúwa ti rán mi sáwọn àwọn bíi mélòó kan.
In fact, the Lord sent me to some people tonight.
Tó bá yá màá jíṣẹ́ yẹn.
Later, the message will be delivered.
Ohùn Olúwa lè jáde.
The voice of the Lord may come out.
Pé kó ṣe nǹkan báyìí fún ìránṣẹ́ Ọlọ́run.
That you should do something for the man of God.
Kó ṣe nǹkan báyìí fún iṣẹ́ Olúwa.
You should do something for God's work.
Nígbà tó o bá ń ṣe é, òun rúbọ ìyípadà ni.
Why doing this? You are making a sacrifice for a change.
Òun rúbọ ìyípadà ni.
You are making a sacrifice for a change.
Ọjọ́ kan lÓlúwa tọ̀ mí wá wípé tí n bá ti fẹ́ kí owó wọ́n mi nínú iṣẹ́ yìí.
One day the Lord came to me. If I don't want to run into financial meltdown,
Pé ohunkóhun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́ mi bá wá sọ́dọ̀ mi tí wọ́n bá nẹ́wọ̀n nílò ₦1 tí n bá ní wo ò gbọ́dọ̀ kú lọ́wọ́ òfo.
That whatever my pastor's colleagues come to ask or demand from me, even though I'm unable to solve their needs, I must not let them depart empty-handed.
Ọjọ́ tí Ọlọ́run á máa bá mi dá májẹ̀mú wípé kò sóṣì mọ́.
The prayer that the Lord put an end to my abject poverty.
Pé òṣì lọ. Mo kàn láti títí ilé mi ní ẹni yẹn kàn ti gbọ́ pa àwọn láfọ́jú wọn lọ sọ pé òun béèrè ilé pásítọ̀. Bó ṣe dé iwájú ilé mi, àwọn aládùúgbò wa pè pé pásítọ̀ yẹn lálejò, ó dé sọ̀pá báyìí.
A blind man just came to my doorpost.
Ó dẹ̀ dárúkọ mi.
He mentioned my name.
Ó lóun nílò ₦450
He said he needs 450 naira.
pé òun fẹ́ lọ Òkùkù.
That is traveling to Okuku.
Mo wá wojú ẹ̀.
I looked at him.
Mo wá rí wípé áńgẹ́lì ni.
I discovered he's an angel.
Ó wá bí ènìyàn báyìí.
He came like a man.
Àdúrà mi ni wípé ọjọ́ ìdáhùn àdúrà rẹ, nígbà tá a bá rán áńgẹ́lì rẹ sí ẹ, o máa dá mọ̀.
My prayer is that your day of prayer response, when your angel is sent to you, you will recognize him.
Ah, mo wá sáré wọlé.
I ran inside.
Ọjọ́ yẹn dẹ̀rẹ̀, ₦200 ságbà mi.
And that day, in fact, I don't have 200 naira on me.
Bí mo ṣe tó yìí báyìí,
As I stand there,
kò sí ₦200 lọ́wọ́ mi lọ́jọ́ yẹn.
I don't have 200 naira on me.
Mo wá wọnú kóló àwọn ọmọ.
Then I look for the purse of my children.
Ẹ mọ kóló, mo lọ fọ́ gbogbo kóló.
Mo lọ kó gbogbo ẹ̀ jáde, gbogbo ibi tí wọ́n kówó wọn sí.
I checked all their purses. Brought all their purses, their safes.
Mo lọ sa gbogbo ẹ̀ pé Olúwa má mà jẹ́ n fail kíní yìí.
Lord, don't let me fail this test.
Mo sáré ₦600.
I was able to realize 600 naira.
Mo wá kó jáde.
Then I took the money out.
Bí mo ṣe kó fún báyìí.
As I gave him the money,
Ó ní o tún ẹ tún fún mi kọjá tí mo béèrè.
you even gave me more than my demand.
Afọ́jú dẹ̀ ni.
And it's a blind man.
Ló wá wò mí báyìí.
He looked at me.
Àwọn aládùúgbò wọn wá ń wò pé ah, irú àlejò òun pásítọ̀ ni.
Then the neighbors wonder at the kind of guest I entertained.
Ó wá sọ tẹ́lẹ̀ wípé ohun tí wọ́n ń pè ní owó kò tó wọ́n mi mọ́ láyé.
He prophesied that I will never lack money again.
Mo wá sí àmín.
I responded, "Amen."
Mo ní ẹ jẹ́ kí n sìn yín.
I said, "Let me escort you a bit."
Ó ní wọn èsì òun.
They said, "No, no, no, no."
Bó ṣe ń lọ nìyẹn.
That was I took his leave.
Kòtò kan sì ń bẹ nílé mi báyìí. Mo wá sá eré pé kí n wò ó.
And I had a slopey ground close to my house.
Bí mi ṣe rí mọ́ nìyẹn.
That was how it disappeared.
Ǹdẹ́ lórí ẹsẹ̀ rẹ.
Stand to your feet.
Kò sí ìyípadà tí e béèrè fún ìrúbọ.
There is no change that will not demand for sacrifice.
Má máa kùn.
Stop grumbling.
Tí wọ́n bá ní kẹ́ ẹ ṣe nǹkan kan fọ́lọ́run.
Whenever you're asked to do something for God, don't murmur.
Má máa kùn. Torí tó bá ń kùn, ò ń tilẹ̀kùn ìyípadà rẹ.
Why grumbling? You are closing the door of your change.
Àdúrà mẹ́ta màá kọ́ pé.
I'm going to call three prayer points.
Gbogbo ẹ̀ tí ẹ jókòó, ẹ dìde dúró.
Every one of you sitting down, please stand up.
Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè báyìí.
Lift up your two hands.
Ó kàn pariwo orúkọ Jésù nígbà mẹ́ta.
You will shout the name of Jesus three times.
Pé agbára ẹ̀jẹ̀ Jésù wá gbèjà mi.
Power of the blood of Jesus, fight for me.
Orí ilẹ̀ tí mo wà.
On the land where I am.
Ẹbọ tí wọ́n ń béèrè, mi ò mọ̀ bí màá ṣe rú.
I don't know how to make the sacrifice demanded.
Agbára ẹ̀jẹ̀ Jésù wá gbèjà mi o.
The power of the blood of Jesus. Fight for me.
Ó yá, àdúrà.
Pray.
Ah! Agbára ẹ̀jẹ̀ Jésù
The power of the blood of Jesus.
wá gbèjà mi o. Ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ mi, mi ò mọ̀ bí màá ṣe rúbọ yẹn. Àlá tí mò ń lá. Gbàdúrà, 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 gbàdúrà. Agbára ẹ̀jẹ̀ Jésù.
The power of the blood of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ yá, dáhùn kíákíá.
Ẹ jọ̀ọ́, wọ́n ní kí ẹnì sáré tún mọ́tò yìí park. Volkswagen bus, Lagos colour. Register number GGE 983 XC. You are asked to repark the car, please. The car is on the way.
Ẹ pariwo tó.
Shout aloud.
Ẹbọ tí ìdílé bàbá mi ń béèrè.
The sacrifice demanded by my family.
Ẹbọ tí ilé ọkọ mi ń béèrè.
The sacrifice demanded by my place of matrimony.
Ẹbọ tí ilé àná mi ń béèrè.
The sacrifice demanded by my in-laws.
Jésù wá dáhùn nípa agbára ẹ̀jẹ̀ rẹ.
Jesus. Answer through the power of your blood.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray this prayer very well.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbà o.
Let the youth pray.
O ò lè rúbọ tí ń béèrè o.
You can't offer their demands.
Ẹbọ tí ilẹ̀ tó wà ń béèrè, ò lè ṣe o.
The sacrifice that the land where you are is demanding, you can't make it.
Ẹbọ tí ibi tí mo kọ́lé sí ń béèrè.
The sacrifice where my territory is demanding.
Jésù nípa agbára ẹ̀jẹ̀ rẹ.
Jesus. Through the power of your blood.
Wá dá wọn lóhùn báyìí.
Answer them now.
Ó yá, àdúrà.
Pray.
Ah, ẹ̀jẹ̀. Aha, ẹ̀jẹ̀. Ẹbọ tí wọ́n ń béèrè lọ́wọ́ mi nílé àná mi, nílé bàbá, ẹbọ tí wọ́n ní kí n wá ṣe, mi ò mọ̀ bí màá ṣe ṣe. Jésù wá dáhùn. Jésù wá dáhùn nípa agbára ẹ̀jẹ̀ rẹ. Wá dáhùn ooo. Panibo santayalaba. Wá dáhùn, wá dáhùn, wá dáhùn fún ẹbọ náà. Jésù Olúwa wa.
Amen.
Àdúrà yẹn ńlá rèé o.
Here's a great prayer point.
Lẹ́nà màá jíṣẹ́ tó rẹ̀, màá gbé gbogbo fún wòlíì tó pé iṣẹ́ ìránṣẹ́ ìsọtẹ́lẹ̀ ń bọ̀.
Later, I will hand over the microphone to the prophet because a prophetic time is coming.
Èyí tí omi tí mo mu lánàá, èmi náà rí ìyanu lára mi.
In fact, the one I took yesterday night, I experienced a miracle in my system.
Èmi ò mọ̀ bóyá wọ́n rí ìyanu.
I don't know whether you experienced a miracle.
Talẹ́ òní talẹ́ òní ó tó ga báyìí.
Tonight will be great.
Amen.
Amen.
Àdúrà tó lánìí kẹ́ gbàrẹ́ o.
Here's the prayer the Lord asks you to pray.
Olúwa ní kẹ́ ké.
The Lord says that you should shout.
Bí ìyá.
As a mother.
Bí bàbá.
As a father.
Ó wà wípé.
You will say, My children are not meant for rituals.
Mi ò fi ọmọ mi rúbọ o. Gbogbo ẹ̀ ń tẹ́ ń béèrè ọmọ.
To as many asking for babies, asking for husband and wife.
Tẹ́ ń béèrè aya mi, tẹ́ ń béèrè ọkọ mi. Mi ò fọmọ mi ṣe tutù.
My children are not meant for sacrifice.
Jésù sá ti fẹ̀jẹ̀ rẹ̀ ṣe tutù.
Jesus has used his blood as a sacrifice.
Ẹ̀yin ọmọ ẹ gbàdúrà.
Let the children pray.
Wọn ò gbọ́dọ̀ fi mí ṣètùtù.
They must not use me as a sacrifice.
Ogun ìdílé bàbá mi ò gbọ́dọ̀ pààrọ̀ kádàrá mi.
My father's battle must not change my destiny.
Ó yá, àdúrà.
Pray.
Ah. Mi ò fọmọ mi ṣètùtù.
My children are not for sacrifice.
Mi ò fáyà mi ṣètùtù.
My wife is not for sacrifice.
Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
My head must not harbor evil.
Gbogbo ìbéèrè tí wọ́n ń béèrè.
Every question posted to me, the sacrifice they demand, Jesus, answer.
Ẹbọ tí wọ́n ní wọ́n rú. Jésù, lọ dáhùn fún. Nípa agbára ẹ̀jẹ̀ rẹ.
Hear the power of your blood.
Lọ dáhùn fún.
Answer them.
A kọ wípé.
In the spirit.
Ìfibú lẹni náà tá a gbé kọ́gi.
Go to that man that was hanged on the cross.
Ó sà ti kú nítorí mi.
And you died because of me.
Ó ti ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀.
You shed your blood for my sake.
Jésù.
Jesus.
Lọ dáhùn.
Go and answer.
Lọ dáhùn.
Go and answer.
Lọ dáhùn.
Go and respond.
Mi ò fọmọ mi rúbọ.
My children are not for sacrifice.
Nítorí ìyípadà.
Because of a change.
Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
My head must not harbor evil.
Orí aya mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.
My wife's head must not harbor evil.
Bẹ́ẹ̀ ni ó rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa. Tá a bá ti ń kọrin.
As we take the song,
Ẹ jọ̀ọ́, mo ní bí ìṣẹ́jú díẹ̀.
please, I have few more minutes.
Tá a bá ti ń kọrin.
As we sing the song,
Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ti ṣe onírúurú àjò rí dáadáa.
to as many of you that have been to several places, you've made charms, carry sacrifices, you will come forward.
O ti gbẹ́bọ rí, o ti ṣògùn rí, o ti ṣe oríṣiríṣi. Ẹ kàn sáré wá síwájú. Màá kàn gbàdúrà fún yín.
Daddy will pray for you.
Ẹ dẹ̀ padà lọ jókòó.
Then you go back to your seat.
Orin yẹn rèé o.
Here's the song.
Fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí. Ah. Fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí. Fẹ̀jẹ̀ rẹ̀, fẹ̀jẹ̀ rẹ̀, fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí. Olúwa.
Fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí.
Óyá óyá óyá.
Fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí.
Jésù.
Fẹ̀jẹ̀ rẹ̀, fẹ̀jẹ̀ rẹ̀, fẹ̀jẹ̀ rẹ̀ dáàbò bò mí.
Óyá. Agbára ń bẹ, agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó ń bẹ.
Agbára bẹ, agbára bẹ, agbára bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Ìdàdé bẹ,
Ìdàdé bẹ, ìdàdé bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Óyá o.
Agbára bẹ, agbára bẹ, agbára bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Amen. Ẹ gbọ́ wọ́n sórí yín. Ẹ gbọ́.
Place your hands on your head.
Orúkọ Jésù.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fi orúkọ Olúwa bẹ̀ yín o.
Children of God, I beseech you in the name of the Lord.
Ẹ má pa ìpàdé jẹ rárá o.
Don't miss this program at all.
Ẹ kéde fún àwọn ènìyàn yín kí wọ́n wá o.
Announce to your people, let them come.
Májẹ̀mú ńlá kan bẹ nínú ìpàdé tí lọ yìí o.
A great covenant is in this great program.
Olúwa ní pé lẹ́yìn ọjọ́ 7.
The Lord says after 7 days, and we're in this program, a particular covenant shall descend.
Tá a ti wà ní ìpàdé yìí. Pé májẹ̀mú kan yóò sọ̀kalẹ̀. Pé ó máa ní agbára.
It's going to be great.
Ẹ kú oríire o.
Congratulations.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ gbọ́ wá sórí.
All the children of God at the altar.
Adáríjì yìí.
Amen.
Gbogbo òrìn tẹ́ ti rìn kó tó dọjọ́ òní.
Every of your previous movements.
Bóyá ẹ lọ gbẹ́bọ, bóyá ẹ lọ
You carry sacrifice, you did a lot of things.
Nítorí pé ń fẹ́ ìyípadà.
Because you want to change.
Adáríjì yìí.
Amen.
Kí ẹ̀jẹ̀ Jésù kó dá yín láre.
Let the blood of Jesus justify you.
Kẹ́ má ṣe ṣe bẹ́ẹ̀ mọ́.
Amen.
Ọwọ́ òkùnkùn lára yín kó parẹ́.
Amen.
Ọwọ́ oṣó, ọwọ́ àjẹ́ kó parẹ́.
Amen.
Kí agbára ẹ̀jẹ̀ kó gba iṣẹ́ padà.
Amen.
Ká dá yín láre.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ má lọ ṣoògùn mọ́ o, ẹ má lọ gbẹ́bọ mọ́ o.
Stop the charm making.
Jésù ti yanjú gbogbo ẹ̀.
Jesus has settled all.
Tó bá dẹ̀ ní oògùn nílé, kó gbé wá lọ́la.
If you have any charm at home, bring it tomorrow.
Gbogbo àjò tó ti lọ sí ẹ kó kó wá. A máa dáná sun gbogbo ẹ̀.
We shall set them on fire.
Àdẹ gbogbo ẹ̀ pátá yìí tó pé ilé rẹ̀ fẹ́ di ilé Jésù.
Because Jesus is about to take over your house.
Gbogbo ẹ̀yin tẹ́ jókòó.
To as many on the seat, stand up and shout hallelujah.
Ó yẹ dìde kẹ́ hallelujah lákà ó yá.
Ẹ wá gbé ọwọ́ ẹ méjèèjì sókè báyìí.
Lift up your hands.
Ẹ pariwo tó.
Shout aloud.
Agbára tó ń bẹnu ẹ̀jẹ̀ Jésù.
The power in the blood of Jesus.
Wá dá òṣì lẹ́bi inú ayé mi.
Condemn poverty in my life.
Dá gbèsè lẹ́bi.
Condemn indebtedness.
Ó yá, àdúrà.
Pray.
Yes.
Freedom Festival 2013, agbára Olúwa dé láti tú láti bọ́ gbogbo àjàgà ní orúkọ Jésù. Etí yìí mélòó, Èkó àtàgbègbè ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún tolúwa ti ń ṣiṣẹ́ ìyanu ojúkorojú tá a pe orúkọ rẹ̀ ní ọdún òmìnira, Freedom Festival 2013. Tọdún yìí ti dé o. Tọdún tó kọjá lè rí ẹ ló ga, tọdún yìí á kà mọ́. Kìlógun tó ń yọ ọ́ lẹ́nu, àìrọ́mọbí, àìlákòjọ lẹ́nu iṣẹ́, ègún ìdílé nìkan tóhun tó rí mi. Gbogbo ẹ̀ ni ó dàfẹ́ ìtẹ́gùn fiṣọ́ nípasẹ̀ ìfòròyìn àwọn ẹni àmúrò Olúwa bíi Pastor Evangelist E.O. Ọ̀dẹ́jọbí, Pastor D.O. Ọláìyá, Bishop Olúwuyè Olówópọ̀rọ̀kú, Reverend Noah Adéọ̀sùn àti bàbá olùgbàlejò àgbà fúnra rẹ̀, Pastor Prophet Evangelist Moses Ayọ̀ Lágúnjú, bàbá ọ̀nà àbáyọ ogun aṣẹ́. Freedom Festival 2013, àkọlé tọdún yìí, agbára ẹ̀jẹ̀, power of the blood. Ọ̀pọ̀ àwọn olórí ẹ̀mí ò ní gbẹ̀yìn. Lady Evangelist Bukola Akíndé Sanwó-Ẹlẹ́ Jésù, Lady Evangelist Ọpẹ́yẹmí Adéníyì, Ọ̀pẹ́ Goodness, Lady Evangelist Fadimidun, Evangelist Seun Olúyọmí, Seun Ara. Wá wo ntágbára ẹ̀jẹ̀ Jésù lè ṣẹnu ayé rẹ̀ ní Freedom Festival 2013 ní sèse àgbọ̀n nígbà ní 35, 37 Ẹ̀gbẹ́dà Akówọ́njọ Road, Bakery bus stop, Ẹ̀gbẹ́dà nílùú Èkó, bẹ̀rẹ̀ láti 1st of December títí di 14th of December 2013. Ọ̀sẹ̀ 2 gbáko pẹ̀lú àdúrà dèpẹ̀nù láago 5 rẹ̀ lójoojúmọ́. Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kwara àtàgbègbè ẹ̀. Bójú bá ń rọ̀lẹ̀ yẹn ń gbé mi. Wò ó mẹ́jẹ̀ ń sọ̀rọ̀ yìí. Ìpàdé di 1st to 14th of December 2013. Hello. Wòlíì Mósè Ọlágúnjú ní kí n sọ fún ọ pé yé sákìrì mọ́, wá bá Jésù pàdé, gbàdúrà tó kí kágbára ẹ̀jẹ̀ ó sọ ọ́ dòmìnira.